Ó ṣeun o, Bàbá mímọ́. Ó ṣeun o, Jésù. Ó ṣeun o, Bàbá mímọ́. Ó ṣeun o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣé o, Bàbá. Ó mà ṣeun o, Bàbá àgbà, arúgbó ọjọ́ o, ẹlẹ́rù nìyìn, ògbéni níjà, kẹ́rù ó bo níjà, aláàbò tó dájú, ògo ni fún ọ. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣeun o, Bàbá. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, kò mọ̀ tó láti yìn ọ́. Kí n fi òní dọ́là 10 yìn ọ́ Bàbá, kò mọ̀ tó fóore rẹ láyé mi o. Bí mo fi gbogbo ayé yìí gúnyán fún ọ Bàbá, kò mọ̀ tó fóore rẹ láyé mi. Oore lílọ, oore bíbọ̀, oore ìwọlé, ìjáde mi o, oore sísùn, oore jíjí o, oore ààbò lójú oorun ojoojúmọ́. Ṣebí ìwọ lọba tó jà tó ń ṣẹ́gun fún mi lójú oorun o, lójú ayé. Ayérayé Bàbá àgbà, ọpẹ́ mi mọ̀re fún oore rẹ ní ayé mi o. Atóbi jù Bàbá, ọpẹ́ mi mọ̀re fún títóbi rẹ nínú ayé mi. Bí mo ṣe gbóhùn sókè wípé o, ó ṣeun o, Bàbá mímọ́, ó ṣeun o, Jésù. Ó mà ṣeun o, Bàbá mímọ́, ó ṣeun o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣé o, Bàbá. Ó ṣeun o, Bàbá. Ó ṣé o, Jésù. Ó ṣeun o, Bàbá mímọ́. Ó ṣeun o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣeun o, Bàbá. Ọlọ́run tó ga jùlọ, ìwọ nìkan lèmi ń fọpẹ́ ìyìn mi fún o. Ọlọ́run tó ga jùlọ o, ìwọ nìkan lèmi fọpẹ́ ìyìn mi fún o. Fún oore ìgbà gbogbo, ọjọ́ gbogbo o, ìwọ nìkan lèmi ń gbéga. Fún oore ìgbà gbogbo, ọjọ́ gbogbo o, ìwọ nìkan lèmi júbà o. Ọlọ́run gíga, ìwọ nìkan lèmi fọpẹ́ ìyìn mi fún o. Ọlọ́run gíga, ìwọ nìkan lèmi fọpẹ́ ìyìn mi fún o.
Oore ìgbà gbogbo ojoojúmọ́ o. Ìwọ nìkan lèmi gbéga. Oore ìgbà gbogbo ọjọ́ gbogbo. Ìwọ nìkan lèmi júbà o. Ó mà ṣeun mi, bàbá ó mà ṣeun mi, ọmọ ó mà ṣeun mi, ẹ̀mí mímọ́. Ó mà ṣeun mi, bàbá o, ó mà ṣeun mi, ọmọ, ó mà ṣeun mi, ẹ̀mí mímọ́. Mẹ́ta lọ́kan o, ó ṣé o, fún dídára rẹ sí mi nígbà gbogbo. Ó mà ṣeun mi, èmi yìn ọ́ lógo, ó ṣeun mi. Ó mà ṣeun mi, bàbá o, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ọmọ, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ẹ̀mí mímọ́ o. Ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, bàbá, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ọmọ, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ẹ̀mí mímọ́, ó mà ṣeun mi. Mẹ́ta lọ́kan o, mo dúpẹ́ o, fún dídára rẹ sí mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo o. Ó mà ṣeun mi, èmi yìn ọ́ lógo, bàbá. Ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, bàbá rere o. Ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ọmọ o, olùgbèjà mi o. Ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ẹ̀mí mímọ́, olùtùnú, olùkọ́, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, Ọlọ́run bàbá àgbà o. Ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, Ọlọ́run ọmọ olùgbẹ́jọ́rò, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, Ọlọ́run ẹ̀mí mímọ́, olùtùnú, olùkọ́ni, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan o, ó mà ṣeun mi. Mo yìn ọ́ lógo o, fún dídára rẹ sí mi nígbà gbogbo. Ó mà ṣeun mi o, mẹ́ta lọ́kan, ògo mímọ́ rẹ fún ọ. Mélòó ni mo fẹ́ rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Mélòó ni mo fẹ́ kà ó nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́ ṣá. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Ó ṣé bàbá rere. Mélòó ni mo fẹ́ sọ ò nínú oore tí bàbá ṣe láyé mi ò lójoojúmọ́? Mélòó ni mo fẹ́ kà ó nínú oore tọ́lọ́run ṣe láyé mi nígbà gbogbo? Mélòó ni mo fẹ́ rò ó nínú oore tọ́lọ́run ṣe láyé mi ní gbogbo ọ̀nà o? Jésù mi o, ó ṣé o. Mo yìn ọ́, mo mọ́pẹ́ wá fún títóbi rẹ láyé mi o. Ìyìn yẹ ilé rẹ o Jésù.
Ìwọ ló dá mi láre nígbà gbogbo. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà o. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló dá mi láre nígbà gbogbo. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà o. Níwájú gbogbo àwọn ẹni bí ẹni ìkà, ènìyàn búburú gbogbo pátápátá, Sátánì àtàrékérekè rẹ̀, ó ṣé bàbá rere o. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló fún mi ní ìṣẹ́gun nígbà gbogbo. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló dá mi láre ní gbogbo ọ̀nà o. Àní ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló dá mi láre o lójoojúmọ́. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló fún mi ní ìṣẹ́gun níwájú gbogbo ènìyàn o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ayérayé bàbá o. Ah, èmi yìn ọ́, mo mọ rírì rẹ o. Ẹ̀rù jẹjẹ ọba àwọn ọba. Ah, èmi júbà rẹ, mo fọpẹ́ fún ọ o. Títí ayé ò lẹ́mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lẹ́mi ó máa gbé ọ ga o ní gbogbo ọ̀nà o. Ó ṣé ọba ayérayé. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Aláàánú mi. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Alátìlẹ́yìn mi. Ah, èmi yìn ọ́ lógo o. Ìwọ tó ń gbórí mi sókè lójoojúmọ́. Ah, èmi fi ìbà fún ọ o. Ìwọ tó ṣọ̀nà mi ní rere ní gbogbo gbogbo. Èmi júbà rẹ àwímáyẹ̀hún o. Ìwọ tó jó lótìtọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ o. Títí ayé ò lẹ́mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lẹ́mi ó máa gbé ọ ga o. Hallelujah. Ó ṣé àwímáyẹ̀hún bàbá ọmọ ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan. Ah, èmi yìn ọ́ àtóbi jùlọ. Ah, èmi fọpẹ́ ìyìn ògo fún ọ o. Ah, èmi kan sára sórúkọ rẹ o. Títí ayé ò lẹ́mi ó máa yìn ọ́ o. Nígbà gbogbo ò lẹ́mi ó máa fọpẹ́ fún ọ. Nínú ìrìnàjò mi gbogbo ìwọ lèmi yóò máa yìn. Ní gbogbo ọjọ́ ayé mi ọpẹ́ mi yóò máa pọ̀ sí i ní lọ́dọ̀ rẹ. Ó ṣé àwímáyẹ̀hún o. Ó ṣé Jésù, ó ṣé bàbá rere. Fún àánú rẹ̀ láyé mi lójoojúmọ́ mo gbé ọ ga o. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Fún ìrànlọ́wọ́ rẹ tí mo rí gbà ní gbogbo ọ̀nà. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Fún ẹsẹ̀ mi tó fi mọ̀nà ire lójoojúmọ́. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Fún iná ẹ̀mí mímọ́ agbára rẹ láyé mi ní gbogbo ọ̀nà. Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Alátìlẹ́yìn mi, mo yìn ọ́ lógo. O ṣé Jésù, o ṣé Bàbá, fún ọ̀tun agbára iná Ẹ̀mí Mímọ́ rẹ tó tún ti sọ̀kalẹ̀ sí lónìí o. O ṣé Olúwa, o ṣé Jésù, o ṣé Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ọba ayérayé. Ìwọ tó mú mi rin ìrìn àjò mi ní ayọ̀ àtàlàáfíà, tó sì pa mí mọ́ ní gbogbo ìrìn àjò mi. Ìwọ tó mú mi sùn, tó tún dáàbò bò mí lójú oorun, tó sì tún mú mi jí ní àtàlàáfíà. Fún gbogbo oore tí wọ́n ṣe fún mi ní onírúurú ọ̀nà, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ Olúwa, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èmi Adébímọ́bẹ̀rù ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ẹlẹ́rù ni ọmọ ṣé o. Ní gbogbo ọ̀nà ìyìn ògo ni forúkọ rẹ. Fún gbogbo àwọn ìrìn àjò mi àná, èyí tí wọ́n bá mi rin ìrìn àjò yẹn ní ayọ̀ àtàlàáfíà tó fi mí sílẹ̀ ní èmi nìkan. Fún gbogbo ìwọlé ìjáde mi, ìtẹ́ pé ìwọ jẹ́rìí wà láyọ̀ àtàgbà àti gbogbo àti tóbi rẹ ní gbogbo ọ̀nà. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ni forúkọ rẹ, atóbi jùlọ. Ọlọ́run, àní fún oorun sísùn, ìtẹ́bi sùn, ìtẹ́ pé ìwọ dáàbò rẹ bò mí, ìwọ pa mí, ó mú mi sùn ní àtàlàáfíà. Fún gbogbo àwọn ogun tí wọ́n ṣẹ́ fún mi lójú oorun rẹ̀, àní fún jíjẹ́ tí wọ́n tún jí mi ní ayọ̀ àtàlàáfíà sínú ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó ń lódì wọn, àní láti mọ mú ayé mi tẹ̀síwájú nínú ògo tí gbogbo agbára tó ga jùlọ. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ìyìn yẹ Ọlọ́run òtítọ́, ìyìn yẹ Ọlọ́run òdodo, ìyìn yẹ ọwọ́ bá wí mọ́ ìyẹ̀wò ológo tó ní gbogbo ògo. Gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní ní gbogbo ọ̀nà mo gbé ọ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Tìrẹ ni ògo, tìrẹ ni ìyìn, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Tìrẹ ni ògo, tìrẹ ni, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Tìrẹ ni ògo, tìrẹ ni, mo sọ pé kábíyèsí rẹ, ọwọ́ Ọlọ́run òtítọ́, kábíyèsí rẹ, ọwọ́ Ọlọ́run òdodo, kábíyèsí rẹ, ọwọ́ Ọlọ́run àwímọ̀yàn, ọmọ ṣe, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo ṣe ológo jùlọ tó pọ̀ tó sọ agbára kalẹ̀, àṣẹ kalẹ̀ láti mọ jẹ́rìí ara rẹ tó ajá síwájú, láti mọ súre, láti bùkún ẹnì kọ̀ọ̀kan wá síwájú. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ògo ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 4, ẹsẹ̀ 1 dé 2 rẹ̀. Genesis orí 4, ẹsẹ̀ 1 àti 2 rẹ̀. Ádámù sì mọ Éfà aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Káínì, ó sì wí pé, mo rí ọkùnrin kan gbà lọ́wọ́ Olúwa. Ó sì bí Ábẹ́lì arákùnrin rẹ̀. Ábẹ́lì a sì máa ṣe olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n Káínì a máa ṣe àròkọ. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run rántí mi, ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, pẹ̀lú agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ sí bí àwọn ògo láti àkókò yìí lọ. Ọlọ́run rántí mi, ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo láti àkókò yìí lọ. Gbọ́ ohun tí ó tẹnu bẹ́ẹ̀ sí pé Éfà jáde. Ó ní kí ni Ọlọ́run fún òun ní ọkùnrin kan. Ó ní Ọlọ́run fún òun ní ọkùnrin kan. Kí ló tó fi sọ gbólóhùn yìí? Ìyẹn ni pé kí ni, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti bínú sí wọn wípé wọ́n ṣe àìgbọràn, wọ́n hùwà bàjẹ́, ohun tí òun ní kí wọ́n má ṣe wọ́n ṣe, tó lé wọn kúrò ní ọgbà Édẹ́nì. Àwọn ti wò wípé kí ni gbogbo ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé wọn kì yóò wá sí ìmúṣẹ mọ́. Tí ó bá wá sí ìmúṣẹ gan, pẹ̀lú wàhálà ìtọ́ga tó lógo, tó lágbára, tó lógo, tó tóbi jùlọ làwọn fi mọ́ ṣe kí ni o, làwọn fi mọ́ mú, làwọn fi mọ́ rí ìlérí àti májẹ̀mú rẹ̀ gbà. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu, kí ni wọ́n jáde nínú ọgbà, kí Ọlọ́run lé wọn jáde kúrò nínú ọgbà sí? A rí i pé ó lóyún, ó sì rí oyún yẹn rù fún odidi oṣù 9. Nígbà tó di oṣù 9, ó bí ọmọ yẹn láì ní wàhálà nínú. Ló wá sọ wípé kí ni òun rí ọkùnrin kan gbà ní ọwọ́ Olúwa, ló ṣe pè ní Káínì. Kò pẹ́ kò jìnnà rẹ̀, a rí i pé ó tún kí ni, ó tún lóyún míì, ó tún bí òmíràn ìta pè ní Ébẹ́lì. Yẹn pé oore ọ̀fẹ́ àti àánú ló rí gbà láti lè kí ni, láti lè mọ rí oyún rẹ̀ ní, àti láti lè mọ rí wọn bí ní àtàlàáfíà lẹ́yìn ìgbà tó rù wọ́n fún oṣù 9 tán. Èmi àti ẹ náà lónìí, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Èyí tó jẹ́ pé kí ni, gbogbo oyún rere tí ẹnì kọ̀ọ̀kan wa ní, ó di ìrọ̀rùn fún wa láti mọ di bíbí fún wa láti àkókò yìí lọ.
Kì í ṣe agbára, kì í ṣe ọgbọ́n, kì í ṣe mọ̀, kì í ṣe òye, kì í ṣe pé ẹnikẹ́ni nínú wa pé àbí ẹnikẹ́ni nínú wa yẹ, ṣùgbọ́n àánú ni, oore ọ̀fẹ́ ni, ojú rere ni ìtọ́nà fẹ́ kó yí èmi àti ẹ̀ nìyí. Ìtò fi yí èmi àti ẹ wípé kí ni bí a ṣe ń bí ògo yẹn láti àkókò yìí lọ, àwọn ògo tó ga èyí tó ti dá mọ́ wa ni, àti gbogbo àwọn ìran rere tí a ti yún, tá ti yún síkùn láti tó ti pẹ́ ni, bá ṣe bẹ̀rẹ̀ sí bí wọn láti àkókò yìí lọ, lábẹ̀rẹ̀ láti inú oṣù kẹsàn-án lọ. Wo, ọ gbọ́dọ̀ rí wípé kí ni o ò fi yọ àwọn kan tí wò ní àǹfààní àti lè bí. Ọ gbọ́dọ̀ mọ̀ wípé kí ni kì í ṣe pé o pé àbí o sàn ju àwọn kan lọ. So fún ìdí èyí, máa rántí nígbà tí ò ń bí àwọn ògo rẹ, kí n máa rántí nígbà tí mò ń bí àwọn ògo mi wípé kí ni nígbà kan rí èmi náà ṣe kí ni o, mo sì wà nínú abẹ́ ìnira, àìní, àìwàláì, ìjákulẹ̀, òṣì àti ìṣẹ́ kan rí. So fún ìdí èyí, bí mo ṣe ń bí àwọn ògo yẹn, mo gbọ́dọ̀ máa rántí àwọn tí wọ́n wà ní ipò tí èmi wà nígbà kan rí, láti mọ wá ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wọn, láti mọ jẹ́ ìtùnú àti ìdùnnú fún wọn, láti mọ fún wọn ní ìrètí, láti mọ pé kíni nípa bí bá Ọlọ́run rìn, àwọn náà lè ṣe kíni o, wọ́n lè jẹni tí ó gba òmìnira kúrò lọ́wọ́ gbogbo tí ṣe ogun akónilẹ́rú, amúnisìn, afàkókò ẹni ṣòfò, àfojú ẹni ṣòfò, táwọn ló sì jẹni tó ṣe kíni o, tó ń bí ògo. Ìyẹn ni wípé kí ni Ọlọ́run sọ fún mi àti ẹ wípé kí ni nígbà tí òun fi àánú àti oore ọ̀fẹ́ fún ẹgbà èmi àti ẹ láti mọ bí gbogbo àwọn tí ń ṣe ògo láti àkókò yìí lọ. Òun sọ fún wa ní wípé kí ni àwọn kan náà ń bẹ tẹ́ pé kí ni wọn ò tí ì nígbàgbọ́ tó nínú Ọlọ́run, àbí àwọn kan tẹ́ tí wọn ò tiẹ̀ nígbàgbọ́ pàápàá wípé Ọlọ́run tiẹ̀ ń bẹ, ẹni tó lè gbà ni. So àǹfààní tó fún ọ, àánú tó fi gbà ọ, àánú tó fi gbà mí yẹn, òun láti fi yí àwọn mìíràn náà wípé kí ni ànìkan sì ń bẹ tó ju ohun tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n gbára lé lọ. Jẹ́ pé òun nìkan lálágbára lórí ohun gbogbo, kí wọ́n wá sọ́dọ̀ rẹ̀, ó ṣetán láti gbà wọ́n. Kìkìdá pé kí ni ohun tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n gbára lé tí ò dáa yẹ, kí wọ́n ṣe kí ni, kí wọ́n pàtì. Nítorí pé a kò lè sin Ọlọ́run pẹ̀lú màmúni ló wí. Ètò tún dàbí rẹ̀, ó lóun kì í pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, òun kì í sì fi ìyìn fún ère gbígbẹ. So wọn ò lè máa sin nǹkan míì kí wọ́n á sọ pé àwọn tó fẹ́ rí kí ni o, àwọn tó fẹ́ rí kan gbà lọ. Ẹ gbọ́ ni, ó ní a kò lè wà ní ẹ̀ṣẹ̀ ká sọ pé kó rí ọ̀fẹ́ kí ọmọ pọ̀ sí. So tó bá fẹ́ gbóná gbóná, tó bá fẹ́ tutù tutù, ó lè jẹ́ kó gbóná kó tutù, kò lè ṣeé ṣe. Ọ̀kan ló jẹ́ nínú méjèèjì. So bí Ọlọ́run ṣe fún èmi àti ẹ lórí ọ̀fẹ́ tó fi àánú gbà ẹnìkọ̀ọ̀kan wa láti mọ bí àwọn ògo láti àkókò yìí lọ. So kì í ṣe láti lọ mọ fi fira wa hàn gẹ́gẹ́ bí ológo. No. Kì í ṣe láti lọ mọ fira wa, láti lọ mọ polongo ara wa gẹ́gẹ́ bí ológo, ṣùgbọ́n láti lè mọ jẹ́ ọ̀nà àbáyọ àbí bẹ́ẹ̀ sí pé orísun àti sọ àwọn kan jí wípé kí ni ìrètí sì ń bẹ fún wọn láti dẹni tí onímọ̀ bí ògo. Nípa kí ni? Nípa títọ̀ Ọlọ́run wá. Láì jẹ́ kí àwọn mìíràn kó mọ̀ wípé Ọlọ́run nìkan òun ni, lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn mọ́. Èyí tó tó gbani, tó tó yọni, tó tó àyìn láti sọ ènìyàn dẹni tí ó ń bí ògo àti ohun rere. Òun lálágbára tí ó mú ohun tí kò ṣeé ṣe di ohun tó ṣe ṣíṣe. Òun lálágbára jẹ́ pé kí ni kò sí ohun kan tó wà tó ṣòro fún láti ṣe. Ètò pé àwọn kan sì wà níbì kan tí wọ́n wò wípé kí ni kò sí ọ̀nà àbáyọ fún ìrètí ẹ̀ fún ayé wọn mọ́ láti ṣe rere àbí láti bọ́ ní ogun tí wọ́n wà. So nítorí àwọn yẹn, Ọlọ́run fi àánú gbé ibi àti ẹ láì jẹ́ kó di mímọ̀ wípé kí ni àwọn yẹn kí wọ́n lè sọjí wípé ìrètí sì ń bẹ fún wọn tí wọ́n bá tọ̀ Ọlọ́run wá, tí wọ́n sì gbà, tí wọ́n sì gbé nínú ìfẹ́ rẹ̀. Ohun tí wọ́n nílò jù ní pé kí ni kí wọ́n láti máa ṣe ohun tó bá béèrè lọ́wọ́ wọn bó tó àti bó ṣe yẹ. Kò sí wàhálà kan sí ọ. Ọlọ́run sì béèrè kan tó lè lọ́wọ́ ènìyàn, kò ní béèrè màlúù, kò ní béèrè ẹ̀mí ẹnìkankan, kò ní béèrè orí ẹnìkankan. Ohun tí ó béèrè náà ni pé kí ni fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Èyí tó dàbí ẹni pé fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Ọ̀yá àní mọ́ jólóòtọ́ àti òdodo nínú gbogbo, kó sì mọ́ fi bẹ̀rù sin òun Ọlọ́run rẹ̀ àti ṣe gbogbo tó bá ṣe. Òmíràn tó tún dàbí rẹ̀ ni pé kí ni mọ́ ṣàṣàrò nínú òfin rẹ̀, nínú àṣẹ rẹ̀, nínú ìlànà rẹ̀, ní ọ̀sán àti lóru, má ṣe gbàgbé rẹ̀ nígbà kọ̀ọ̀kan. Máa ń lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn pátápátá. Nítorí pé kí ni Ọlọ́run kò ṣe ìpínyà pẹ̀lú ẹnikẹ́ni. Kò sí ẹnì kan pé àwọn kan ní ẹ̀yìn títí Hélènì, àwọn kan ti Júù. No, no.
Gbogbo ènìyàn bákan náà lórí gbogbo ènìyàn, bákan náà ló dá gbogbo ènìyàn lóhùn. Ohun tí ń bẹ lọ́wọ́ àbí ayé ẹnìkọ̀ọ̀kan ló mú ìyàtọ̀ wá lọ́dọ̀ Ọlọ́run láti máa dá lóhùn. Nítorí pé kí ni, bí ọba ṣe súnmọ́ sí, bẹ́ẹ̀ náà ni ó ṣe gbádùn rẹ̀ sí. Tó bá fi inú kan àtòtítọ́ kan bá a rìn tó mú nǹkan mímọ́, ó rí wípé ojoojúmọ́ Ọlọ́run yóò mọ rí, yóò mọ jẹ́rìí wà láyà àtògo rẹ̀ nínú ayé rẹ̀, gbogbo yóò sì mọ rí ẹwà àtògo rẹ̀ nínú ayé ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n wípé kí ni, òun ṣe ìrìn àjò, òun rí ìrìn àjò Ọlọ́run kò kájò mọ̀ wípé kí ni, bákan náà ìwọ náà sì mọ gba títí ẹ lọ́dọ̀ rẹ̀. Ohun tọ́lọ́run nídìí òun ni pé fi gbogbo ọkàn àti àyà rẹ fi òun Olúwa, lẹ́yìn rẹ̀ kó fẹ́ mi kejì kó sì mọ jẹ́ olóòótọ́ àti gbogbo nípa ìsàsọ ní òfin rẹ̀. So bí a ṣe ń rí oore ọ̀fẹ́ àtànú gbà ẹnì kọ̀ọ̀kan wa láti mọ bí àwọn ògo wa láti àkókò yìí lọ, rántí wípé kí ni, àánú ni ìtọ́lọ́fẹ́ kó yé mi àti ẹ, oore ọ̀fẹ́ ni. Kì í ṣe pé bóyá àwọn ìwà tó ń wù dára ju tàwọn kan lọ, kì í ṣe pé bóyá ọ̀sán ju àwọn kan lọ. Òmíràn tó tún dàbí rẹ̀ òun ni wípé kí ni, Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni, òun lòun ní ìdájọ́, òun lòun lẹni tí ń dáni lẹ́bi, òun lẹni tó sì dáni láre. Sátánì ti ṣe tiẹ̀ láti mú Éfà àti Ádámù kùnà níwájú Ọlọ́run, ṣùgbọ́n bó ṣe mú wọn kùnà níwájú Ọlọ́run tí Ọlọ́run lé wọn kúrò ní ọgbà Édẹ́nì, Sátánì ò ní pàtàgbà àtokun láti dí Ọlọ́run lọ́wọ́ láti mọ bùkún ayé wọn, láti mọ mú ayé fọ̀ nínú ògo, láti mọ mú ayé wọn tẹ̀síwájú nínú ògo. Lóòótọ́ Ọlọ́run ti fi wọ́n ré, ṣùgbọ́n ògo tí ó dá mọ́ wọn kò ṣe kí ni o, kò gbà kúrò lọ́wọ́ wọn lẹ́yìn ipò ọba àti ipò àṣẹ tí wọ́n ní nínú ọgbà Édẹ́nì lọ́jọ́ kìíní àná. So Ọlọ́run sọ fẹ́mi àti ẹ̀dá wípé kí ni, níwọ̀n bá tí wọn náà bá sì ń jólóòtọ́ àti òdodo nípa rírìn nínú ìfẹ́ rẹ̀, gbogbo àwọn ohun tí Sátánì ti ṣe láti fi mú ọ kùnà ni òun ò ní kan ṣe pẹ̀lú rẹ̀. Òun lòun ní ìdáláre àti ìdálẹ́bi níkàwọ́. So òun tún ní agbára láti mọ mú ọ bí sí nínú ògo lójoojúmọ́. Ṣùgbọ́n ìwọ ni kó jẹ́ ẹni tó ń kíyèsára láti má padà sínú ẹ̀bi rẹ mọ́. Ìjẹ́ lótìtọ́ àti lódodo ló kúrò nínú gbogbo ìwà búburú, ìwà bàjẹ́ gbani. Bí Ọlọ́run ṣe fi àánú àti ọ̀rọ̀fẹ́ gbà ọ́ láti mọ bí àwọn ògo ni, má ṣe jẹ́ kí ohunkóhun kan kó tì ọ́ láti padà sí ẹ̀yìn mọ́ lọ sínú ìwà bàjẹ́ ọjọ́ kìíní àná tí Ọlọ́run ti fi àánú gbà kúrò níbẹ̀. Gbọ́n ní gbogbo ọ̀nà ju Sátánì àtàríkèrèkè rẹ̀ lọ. Mọ̀ kún fún àdúrà, kò sì mọ̀ béèrè fún agbára ọ̀tun lójoojúmọ́ láti lè mọ̀ borí Sátánì àtàríkèrèkè ní gbogbo ìgbà. Ó sì rí wípé kíni, ń sì rí wípé kíni, ẹnì kọ̀ọ̀kan ó sì rí wípé kíni, ní gbogbo ìgbà ògo yẹn tó ta tó lógo jùlọ ni ayọ̀ àti àlàáfíà àti dúdú náà láfi mọ bí wọn. Nítorí pé kíni, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run ó ń fọ̀hún, yóò sì tún fọ̀hún ayé wa nípasẹ̀ ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, ìwàsẹ̀ Jésù Kristi tó pa gbogbo iṣẹ́ ìṣòro náà àti gbogbo ìrúbọ àti ètùtù tí Jésù ti fi ara rẹ̀ rú fún ìgbàlà aráyé ni. So bí a ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, ẹnì kọ̀ọ̀kan wa, bí ọjọ́ lọ mú wa bí àwọn ògo ni, ẹ jẹ́ ká ra àwọn mìíràn lọ́wọ́ tí mo ti ní àǹfààní yẹn láti lè súnmọ́ Ọlọ́run, káàná kí wọ́n lè di ẹni tó ṣe kíni o, tí ó bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo ìtọ́lọ̀dá mọ́ wọn. Nítorí pé kíni, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ kí ẹnì kọ̀ọ̀kan kó bẹ̀rẹ̀ sí ní bí ògo tọ́lọ̀dá mọ́ fún ògo àti ìlógo Ọlọ́run wa láàyè, láti mọ̀ mú kí ìjọba rẹ̀ kó gbòòrò, kí gbogbo iṣẹ́ èṣù Sátánì kó sì mọ ọrùn sí i, kó mọ parun sí lójoojúmọ́ ní gbogbo gbà, ní gbogbo ọ̀nà àti níbi gbogbo lórí ìdàgbàyé. Èyí yóò mú kí àlàáfíà ọkàn wà, pàápàá jùlọ èyí tí yóò mú tí kíni ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì kó bú sáyọ̀, kó já sí ire, kó já sí ẹ̀rí tó lógo jùlọ láti mọ̀ sọ wípé ó padà bá gbàgbọ́ láyé. Bí a ṣe ń ṣe eléyìí, okun, agbára, ìmísí ẹ̀mí mímọ́ tí ayé wa nílò láti lè mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, bí a ṣe ń bí àwọn ògo nípa oore ọ̀fẹ́ àtànú tá a rí gbà lọ́dọ̀ rẹ̀ ni Ọlọ́run yọ̀ọ̀da ìfẹ́ nìkọ̀ọ̀kan wa pátá. Ohunkóhun kan kì yóò sì ní pàtàkì láti mú ẹnì kọ̀ọ̀kan wa ṣìnà kó níwájú Ọlọ́run láí àti láíláí. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà. Ìjẹ́ pé ìwọ kò wo ti àìpé mi, àìmọ́ mi, àìdára mi tó fi sọ mí di ẹni tó ń bí àwọn ògo láti àkókò yìí lọ, èyí tí ó sì mọ tayọ nígbà gbogbo nínú ògo. Baba, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí ó fi fa ìgbà mi àyìn láti jẹ́ ẹni tó ń bí àwọn ògo láti àkókò yìí lọ, èyí tí ó sì gbòòrò, tí ó sì gbilẹ̀, tí ó sì mọ́ta, tí ó sì mọ́ta nígbà gbogbo nínú ògo tó ga jùlọ. Bàbá, ọmọ ṣé o, ọmọ, ọmọ ṣé o, ẹ̀mí mọ́, ọmọ ṣé o, mẹ́ta nìkan, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ tó pé àánú ni, oore ọ̀fẹ́ rẹ, ìyọ́nú rẹ ni, òun ni mo rí gbà, ìjẹ́ pé kiri òfin sọ mi jẹ́ tó pé kiri ó ń bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo láti àkókò yìí lọ, àìlọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, èyí tó sì ta nínú ògo, tó sì ń gbilẹ̀ nínú ògo. Olúwa, ìjẹ́ pé nígbà gbogbo yọ èmi àìní ìbí ọmọ bí àwọn ògo sí lójoojúmọ́ ní títí àwọn ògo tuntun tó ga tó tayọ jùlọ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, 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 ìyìn láti pẹ́ ní fọkọ, ìyìn, ògo láti pẹ́ ní fọkọ, títí èmi ọmọ tí mo ń gbórúkọ rẹ ga láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo mọ rírì rẹ nínú ayé mi, èyí fún oore ọ̀fẹ́ àtàánú tó fi gbà mí lábẹ́ bó ti wù kí n jẹ́ lẹ́ṣẹ̀ tó, láti sọ mi di ẹni tó ń bí ògo láti àkókò yìí lọ. Èyí tí ẹnikẹ́ni àtagbára kan kò ti ṣí láti lè dá mi dúró àbí dí mi lọ́wọ́ láti mọ bí àwọn ògo yẹn ní ọ̀tún ní ọ̀tún ní rere pẹ̀lú agbára tó ga jùlọ àti láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀ nínú ògo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún oore ọ̀fẹ́ àtàánú láti mo rí gbà. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà bí mo ṣe jẹ́ lẹ́ṣẹ̀ tó, àyè sí gbà mí, wọ̀ fún àyè gbà mí láti lè mọ bí àwọn ògo tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ, ètò tayọ lójoojúmọ́, àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, ògo ní forúkọ rẹ. Wípé láti àkókò lọ, àní mo jẹ́ tó ń bí àwọn ògo lójoojúmọ́, ògo tuntun, ògo rere tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn. Èyí tí agbára kan, ìjọba kan, ẹ̀mí kan, ẹnikẹ́ni kò ṣe àìjá tí mo ṣe ìdíwọ́ ìdènà àtakò fún mi láti mọ àbíkọ́ ní mi láti mọ bí àwọn ògo yẹn mọ́. Ògo ní forúkọ rẹ Bàbá, ìyìn ní forúkọ rẹ Ọmọ, àyè mọ̀ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo gbé ti gbogbo agbára tó fi jọ nípa àánú rẹ tó ga jùlọ ni. Àní mo jẹ́ tó gbòòrò tó bẹ̀rẹ̀ sí gbìyànjú tó bẹ̀rẹ̀ sí ta ní ògo, tó sì mọ gbìyànjú, tó sì mọ gbòòrò, tó sì mọ ta ní ògo nígbà gbogbo nípa ìrànlọ́wọ́ àtàánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. O ṣé o Ọlọ́run ìyanu, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìyìn àtògo ọpẹ́ àrí forúkọ rẹ ṣe. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yin Ọlọ́run ayérayé, èyí fún àánú tó fi gbà mí, fún àánú tó fi ń ṣàṣepé inú ayé mi, fún àánú tó fi mú kó rọrùn fún mi láti mọ bí àwọn ògo láti àkókò yìí lọ. Èyí tó jẹ́ wípé kí ni kò tún sí ohun rere kan tó tún nira fún mi láti ṣe mọ́. Bẹ́ẹ̀ ni gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní láti bí gbogbo wa, àní mo bẹ̀rẹ̀ sí ní gba ire, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọlá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, Bàbá, mo gbórúkọ rẹ ga. Èyí fún àánú èyí tó fi fàyè gbà mí, èyí tí ó fi dá mi láre, tí mo fi jẹ́ tó bí àwọn ògo láti àkókò yìí lọ, àwọn ògo ńlá, àwọn ògo tó ga jù, tó tayọ jù lọ, èyí tí ó lè gbé tó lójú wọn, ìjẹ́ pé láì àti láì ẹnikẹ́ni kò lè kú, kò lè tán, ẹnikẹ́ni kò lè dá dúró de. Bàbá, ọmọ ṣé o, ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àìní orúkọ Jésù, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní mo bẹ̀rẹ̀ sí ní gbàrí láti bẹ̀ wá, àní mo bẹ̀rẹ̀ sí ní gbọ̀gbọ́ láti bẹ̀ wá, ìrẹ́wẹ̀sì ti bẹ̀rẹ̀ fún láti lọ́pọ̀lọpọ̀, àní ògo mo bẹ̀rẹ̀ sí ojúlógo àní láti fi gbogbo wá ṣe. Ògo ní forúkọ rẹ Bàbá ìmọ̀, ọmọ ṣé Ọlọ́run ìyanu, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run, mo yìn ọ́ lógo Bàbá, mo sọ wípé o ṣé, wípé àánú àti oore ọ̀fẹ́ rẹ àní mo rí gbà, ìjẹ́ pé kí àyè gbà mí ní orúkọ Jésù láti mọ bí àwọn ògo, ìjẹ́ pé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn ní orúkọ Jésù, ìrègbò bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ fún mi sẹ́, àìní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ tó ń tayọ, àìní ògo ní oore ṣe ní gbogbo ọ̀nà nípa agbára àtàṣẹ rẹ. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ibi àtúnkẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí ìbí ọmọ tí mo ń gbórúkọ ga tí wọ́n agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìyìn mi rèé o Bàbá, atóbi jù, olóore ọ̀fẹ́ jùlọ, wípé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ. Ní ògo tó ga jùlọ, àní gbogbo rẹ̀ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Pẹ̀lú oore ọ̀fẹ́ ìrànlọ́wọ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ, àní láti inú ògo tó ga tó tayọ tí mo ti ń fọhùn, tí mo ti ń gbilẹ̀ ni, àtún wá gbà mí sí láti mọ bí àwọn ògo tuntun ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, Baba, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbi jùlọ Baba, ògo ni fún orúkọ rẹ, Ẹlẹ́rù, ògo ni fún orúkọ rẹ. Èyí fún àní agbára àti tóbi rẹ nínú ayé mi. Ìjẹ́ pé nínú ògo tó ga jùlọ, àní mo ti fọ̀, àní nínú ògo tó ga mo ti gbilẹ̀, nínú ògo tó ga mo ń tayọ, mo ń gbòòrò sí lójoojúmọ́, àní nínú ògo tó ga gbogbo tí ṣe mi, àní ó wá sí ìmúṣẹ fún mi láì múra kan dání. Àní bí mo ṣe ń gbòòrò, bí mo ṣe ń gbilẹ̀, tí mo tayọ, tí mo ṣe ń bí àwọn ògo tuntun lójoojúmọ́, mo ṣe ń gbòòrò àwọn ògo tuntun, àti gbogbo rẹ̀ mi wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga lójoojúmọ́ ni. Agbára rẹ àti àánú àti ìfẹ́, àní mo tún gba ìgbésẹ̀, àní nínú ògo tí mo ti wà ní, àní mo tún bí àwọn ògo tuntun mìíràn tó ga tó ga jù lọ. Àyè tún gbà mí láti mọ bí àwọn ògo tuntun mìíràn tó ga tó ga jù lọ. O ṣé Bàbá mi mímọ́, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, àyè mọ̀ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Wípé ní gbogbo ọ̀nà àní mo tó jẹ́ tó ń pọ̀ ní ògo tó ń gbilẹ̀ tó ń ta tó ń ṣe nínú ògo sẹ́, àyè tó ń lọ àlùyọ tuntun ní ojoojúmọ́ nínú ògo sẹ́, èyí tó ń fọ̀ nínú ògo ní gbogbo, àní tí àyè ń gbàdé gbogbo láti mọ gbilẹ̀ láti mọ ta nínú ògo. O ṣé Ọlọ́run àánú, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, o ṣé ológo jùlọ, o ṣé ìbẹ̀rẹ̀ àti òpin ní gbogbo rẹ̀, mo gbórúkọ rẹ ga, àní gbogbo rẹ̀ mo yìn ọ́ lógo, àní gbogbo rẹ̀ mo fọpẹ́ fún ọ, mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, àti tí èmi mọ̀ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ohun tí mo béèrè fún ni àánú. Ọlọ́run ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ ní gbogbo ọ̀nà yòówù kó wù kí n ti lè gbà ṣe búburú níwájú rẹ. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí ni kó ṣàánú fún mi, kó sì dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Baba sọ mi di mímọ́. Olúwa, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, Baba sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ nù, àní bójú wò látòrí tèmi wá. Ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ohun kan tí mo ní sọ ò sí níwájú rẹ ju pé kí ni kó ṣàánú fún mi lọ. Àwáwí kan tí mo ní ṣe níwájú rẹ ò sí ju pé kí n sọ pé kó ṣàánú fún mi lọ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ní onírúurú ọ̀nà tí èmi ṣe lè gbà ṣe búṣe níwájú rẹ, ohun kan tí mo sọ náà ni wípé kí ni Baba ṣàánú fún mi o. Baba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi o. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Baba sọ mi di mímọ́. Látòrí tí máa bójú wò láti gbà ní orúkọ tí Baba dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ àti ìfẹ́, Baba dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Olúwa, nítorí ògo àti ògo, Baba dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Ògo kó sì máa jẹ́ tiẹ̀, bó jẹ́ tiẹ̀ láyé mi. O ṣé Baba tó pé èyí ti rí bẹ́ẹ̀, ògo ni fún orúkọ rẹ, àìmọ̀ ìyẹn ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún, Ọlọ́run ayérayé, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ọ̀yá ju tàtẹ̀yìnwá túbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi. Àní gbogbo ọjọ́ ayé mi kí n mọ́ jẹ́ ohun àmúyangàn, ìdùnnú àti àwòkọ́ṣe rere ẹni bí ọkàn rẹ níbi gbogbo yòówù wà nínú gbogbo tí wọ́n bá ṣe. Ní gbogbo ọjọ́ ayé mi, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀sùn àbí àwọn àkọsílẹ̀ tá lè mọ kójọ nítorí tèmi fún ìdáríjì àbí fún ìpalára mi, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́, àti ẹni tí àti agbára àti ìjọba àti pínpín àti òsàn àwọn àti ìgbìmọ̀ gbogbo ya kí wọ́n parẹ́. Sátánì, àrékérekè, ìjọba òkùnkùn àti gbogbo agbára òkùnkùn àti ẹni búburú àti agbára pátá ni, tí gbogbo ọ̀nà, tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ya kí wọ́n tún wọnú ìgbèkùn àhámọ́ wọn tó tún jìn tí àti wá lọ, ju tẹ́ pátápátá, kí wọ́n tún wá fún pa nínú ìjà tí wá lọ. Débi pé kí ni, àní àwọn gangan wò ní rójú ara wọn débi pé wọ́n lè rántí mi àbí ohunkóhun kan sì tèmi láti mọ gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ ibi kankan búburú mọ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀tun òdòdó ni Bàbá, àní ní gbogbo ọ̀nà, mọ wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́. Tó bá ṣe ṣe ní gbogbo wákàtí kan, tí ohun kan bá farahàn nínú ayé mi tí èṣe fẹ́ tí ò fògo fún ẹ̀, kó mọ di fa tútù gbogbo tí gbogbo, kó sì mọ di rúrú dànù, kó mọ di fọ́ dànù kó lu ayé mi, kó sì mọ di rúrú dànù, kó sì mọ jẹ́ jíjórun jíjórun tẹ́rútẹ́rú láì kò síbi kankan. Ayé mi kó sì mọ jẹ́ mímọ́. Ọkọ kò gbọdọ̀ náfààní àti padà sínú ayé mọ́, ọkọ kò gbọdọ̀ ṣẹ́kù nínú ayé mi, gbogbo tí ń ṣe ibi búburú rẹ pátápátá ni. Ayé mi kó jẹ́ mọ́ pátá fún ògo àti ní ògo rẹ. Àti tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi pé kí n jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, iyọ̀ tó dùn, ìtọ́lágbá tó tóbi jù, tó lẹ́gbẹ́ tó dùn wọ́n, èyí tí kò lè bàjẹ́ láéláé. Tẹ́ pé ojoojúmọ́ àyè ó tún mọ mọ́lẹ̀, yìí tún mọ mọ́lẹ̀ sí ni, ojoojúmọ́ tún bọ̀ dùn sí ni, àní fún ògo àti ògo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ agboolé, àdúgbò, agbègbè, orílẹ̀-èdè, gbogbo ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ àti tẹ́sẹ̀ mi lè tẹ̀, èyí tí gbogbo yóò sì mọ kún fún, èyí tí ó mọ tẹnu ẹnu ọ̀pọ̀lọpọ̀ yóò mọ kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ, tí gbogbo ayé yóò sì mọ mìtìtì fún oore ìyìn, oore ọpẹ́ rẹ nípasẹ̀ ìmọ́lẹ̀ àti iyọ̀ tí mo jẹ́ fún ògo àti ògo rẹ. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ayérayé ní ọ̀tun túbọ̀ mọ́ dá mi láre ju bó ṣe dá mi láre lọ. Jẹ́ kí n mọ́ ìdàgbà bó ṣe rí wa lọ. Wá túbọ̀ mọ́ dá mi láre ju tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, níbi gbogbo, àì nínú gbogbo tí màá ṣe níwájú ènìyàn gbogbo, ẹ̀yà kí n mọ dẹni ìdáláre.
Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀mọ́ lọ, kí má ṣe jẹ́ níta nínú ìkẹyìn, àì kí má ṣe jẹ́ àpèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdè inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run àánú ní gbogbo ọ̀nà wá túbọ̀ mọ́ mi pọ̀ sí ní ògo ìjà tí wọ́n lọ. Ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú, ọ̀nà rere àti ti ènìyàn gbogbo kí tó àmọ́ rí gbàtà tí wọ́n lọ nínú ògo tó ga tó lè gbé tó rí akíta mọ́ fọ̀, nínú ògo tó ga tó lè gbé akíta mọ́ gbinlẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ̀rí rere ayọ̀ mi kó tó wá lógo ju tàtí wá lọ ní gbogbo ọ̀nà. Àní àṣẹ àtagbára rẹ tó mú ọjọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun ni ya kó fìdí múlẹ̀ ní ayé mi, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà owó tí ṣe báyà kọ́ mọ́ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, kí ẹ̀rí mi kó tó wá lógo ju àtiwọn láti mọ gbèrò láti mọ fún àtòkò forúkọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní òní mo béèrè fún ní ọ̀tún àti wà nínú ẹ̀jẹ̀ Jésù tí sẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ agbára rẹ̀ tí kò dábàá, tí kì í jẹ́ báyìí, tí kì í ti ní ẹ̀jẹ̀ tí sẹ̀jẹ̀ báyìí tó bá gbọ́ bàjẹ́ tí kò sì bàjẹ́ mọ́ tí ó lè borí ẹ̀mọ́ ní ẹ̀jẹ̀ tí sẹ̀jẹ̀ irúbọ àti tuntun èyí tí kò sí irúbọ àtúntò mẹ́rin mọ́ tó tún lè dàbí rẹ̀ tó tún wúlò tó tún dárí kankan mọ́ ní orúkọ Jésù. Ẹ̀yàbọ̀ ṣe ìrúbọ àti ìwẹ̀nùmọ́ tó fún mi ní àìní gbogbo ọjọ́ ayé mi pátápátá gbogbo bàbá àríkí mọ́ jẹ́ ìdùnnú, òwò àmúyẹ̀gà, àwòkọ́ṣe rere fún Ọlọ́wà ẹni bí ọkọ rẹ ní gbogbo ọ̀nà àìní gbogbo jẹ́ màṣẹ ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá mi mímọ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dúró ẹ̀jẹ̀ Jésù Kristi ni mímọ́ mímọ́ jùlọ. Gbogbo tó lè mọ jẹ́ ẹ̀sùn àwọn àkọsílẹ̀ búburú gbogbo tá a lè bọ kójọ nípa tèmi ni àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ àti agbára àti ilé àti gbogbo pọ́pọ́ àti òsàn gbogbo akínwó ti pé parẹ́ láìkú sí pẹ̀lú orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe Sátánì àríkèrèkè ìjọba òkùnkùn àní bíbúrú àgbà búburú ìgbìmọ̀ òkun pápátá àti wá nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dúró ẹ̀jẹ̀ Jésù Kristi ni Olúwa, àìkí gbogbo kí wọ́n wọ ọdún gbèkùn lọ pápátá, àìkí gbogbo kí wọ́n tún wọ̀ hà nínú gbèkùn wọn àti ẹ̀wọ̀n péré lọ àìtó bẹ̀rẹ̀ pé àníwò nínú orójútu ara wọn rántí àwọn dé kí wọ́n lè rántí bàbá wọn kò sì láti gbé ìgbésẹ̀ bí kankan mọ́ láì àti láì láti gbogbo agbára tó fi jọ́ lọ́dọ̀ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá tí wọ́n ṣe fún mi ní gbogbo ọ̀nà ní ọ̀tún ní ọ̀tún mọ́ wádìí mi kò sì mọ rídìí ayé mi. Kí ni àwọn nǹkan tó wà ní ayé mi tí yóò kóhun tó lè mọ farahàn tí kò fún àti mọ tí yóò ṣe fẹ́ wọn lọ́wọ́ rẹ̀ tìpá ti kúkọ̀ ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ kọ́ mọ fàtúgbò kó ní ayé mi, àìkọ́ mọ ti fọ́dà kó ní ayé mi, àìkó sì mọ jẹ́ ohun tó tó pátá àìní ọkọ̀ gbọdọ̀ kú àìkó sì àbíkó sínú ayé mi mọ́, àìní ọkọ̀ gbọdọ̀ fẹ́ àti padà sún ayé mi mọ́, ayé mi kó sì mọ jẹ́ mọ́ pátá fún ògo àti lógo rẹ̀. Àìkí mọ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn tó lágbára tó tóbi ọ tó ń gbòòrò tó ń gbèrè sí lójoojúmọ́ tó mọ́lẹ̀ tó lójoojúmọ́, kí mọ jẹ́ iyọ̀ tó tó ń tọ́ga tó lágbára tó tóbi ọ tó rẹ̀ gbé tó lè dùn èyí kò lè bàjẹ́ lè dòbò láti tí ó ṣe jẹ́ ìdíkẹ́ lórí ṣe níbi láyà tí èèyàn ìgbé kan kò lè wọ̀ bọ̀ láti ní orúkọ fún ògbà sí lógo rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àyè nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àyè nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ẹbí, ará àdúgbò, ọ̀rẹ́, ojúlùmọ̀, àní iye agboolé gbogbo, àdúgbò gbogbo, àní orílẹ̀-èdè gun mẹ́rin àgbẹ̀ ibi tẹ́sẹ̀ mi àti tẹ́sẹ̀ mi tẹ̀ fún ògo àti lógo jẹ́ pé yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mo mọ̀ kún fún ẹ̀rẹ̀rẹ̀ àìtọ́ga tó lógo jùlọ, àìláti gbogbo láti mọ yorùkọ èyí tí gbogbo ogun bẹ́ẹ̀ gbẹ yóò mọ mìtìtì àìní fún orin ọpẹ́ àìní sí ìwọ Ọlọ́run àìní gbàgbọ́ ní ọjọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run àánú ẹ̀yà túbọ̀ bẹ́ẹ̀ dà mílẹ̀ ìjọ àti wọn lọ àjẹ́ kí mẹ́ta àgbà àti lọ àkí túmọ̀ pọ̀ nígbà àti wọn lọ àìní gbogbo rẹ̀ ní gbogbo tí a máa ṣe nínú àjò gbogbo ìjọba ọ̀run àìkọ́bọ̀ ṣe bọ́ sọmọ lọ́wọ́, àìkí mọ̀ sí jẹ́ níta ní ìkẹyìn iṣẹ́, kí mọ̀ sí jẹ́ àpèrò sọ́kọ́ tí kì í bọ́kọ̀ lọ, àìkí mọ̀ sí jẹ́ sábọ̀ tó ń ju ojú ọ̀nà fún ẹ̀sùn tó nǹkan tí ń jẹrà síbi tó wà. Ọlọ́run ní orúkọ Jésù Kristi nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ, ojú rere, ìyọ́nú rẹ àti ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti tènìyàn gbogbo ya kí túmọ̀ rí wọn gbàjọ àti wọn lọ, kí túmọ̀ rí wọn jà àti wọn lọ, kí túmọ̀ rí gbàjà àti wọn lọ ní gbogbo ọ̀nà àìtẹ́yọ kébì kí mọ́ta yọ àìní ògo kí mọ pọ̀ kí mọ gbèrè kí sì mọ gbòòrò kí sì mọ lékè sà lójoojúmọ́ ìrànlọ́wọ́ tó kọjá kí túmọ̀ nígbà ní gbogbo ọ̀nà ṣe nípa àánú àti òrùfẹ́ tí wọ́n bá tó fi jẹ́ Olúwa ní orúkọ Jésù. Àṣẹ àti agbára rẹ èyí tó mú kọjọ́ kọ́mọ yọ tuntun pẹ̀lú ògo tó ayé mi, iṣẹ́ mi, ilé mi kó tó àmọ́ kó tó mọ fọ̀ tuntun pẹ̀lú ògo tó ga tó lógo lójoojúmọ́ àìní gbogbo ọ̀nà àìní ẹ̀rí àìmí kó tó wá lógo tó wá gbèrè jà tó wá lọ èyí tí ẹ pé oore ọpẹ́ mi ò rí mi àyè yóò tó wá mi rẹ̀ yóò tó wá rí rẹ̀ yóò tó wá gbòòrò jà tó láti mọ gbòòrò láti mọ sọ nípa tí obìnrin gbogbo rẹ̀ ní gbogbo ìjẹ́ pé àyè yóò tó wá yóò tó wá mọ rí ògo láti wá tí obìnrin ní àyè tó wá lọ. Olúwa ògo ní fún ọgbẹ́ wọ́n ti ṣe yìí ṣiṣẹ́ ìrìbẹ́ mọ yàn ní mọ gbogbo òṣì ọba àwọn ọba ìmọ̀ ìmẹ́ta kan gba ọpẹ́ àti yìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ kọ́nù mi lódìdí kò sì mọ́jọ láì sinmi àti láṣàrẹ̀. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ṣòro tí kò gẹjọ kọ́nù mi kò sì mọ́jọ lódìdí ní gbogbo ọ̀nà tọ́nà gbà fi jẹ́ lọ́rùn ní gbogbo tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti ikú àtàjídé àti orúkọ Jésù Kristi tí gbogbo agbára yàtọ̀ tó wà níkàwọ́ Jésù Kristi kọ́nù mi kò sì mọ́jọ lódìdí kí tún wá iná ọ̀tún kí tún jáde padà tí wá lọ kí tún pọ̀ sí náà padà tí wá lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àánú Ọlọ́run alààyè kó tó àmọ́ fọ̀nù ayé mi láti mọ bí àní àwọn ògo ju bí mo ṣe bí wọn lọ, láti mọ gbòòrò nínú ògo ju bó ṣe gbòòrò ní ògo lọ, láti mọ gbárí tó lógo jù ju bó ṣe rí gbà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù.
Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yà kóòlù mi lódìdí tí gbogbo agbára tó ga tó ìgbà tó lójú wọn, ọ̀yà kó sì mọ jò láì sinmi ẹsẹ̀ ní ọkùnrin nígbà agbára tí kò sí tí kò sí wòtọ̀ tí kò dákàwé tí kò lẹ́gbẹ́ yẹn, àti tí gbogbo agbára tọ́lọ̀ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà náà, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ àti ikú àti àjẹ́ Jésù àti orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Àìjọ àti àìkí tún jẹ́ agbára àti wá dúró Ọlọ́run, kí tó pọ̀ sí ní agbára àti wá lọ, kí tó jẹ́ agbára àti wá lọ, kí tó pọ̀ sí ní agbára àti wá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àyè ìgbé ayé nínú àyọ̀ tábàgò, ọ̀yà àyè kí túbọ̀ bí àwọn ògo tó ga jù bó ṣe bí ọ lọ, àyè kó tó àgbà láti mọ bí àwọn ògo bó ṣe ga lọ, àyè kí túbọ̀ ń dàgbà ṣe kí túbọ̀ pẹ̀lú ogun láti mọ bí àwọn ògo tó ga jù bó ṣe lọ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kóòlù mi lóde ní àbójú láyé mi, kóòlù mi lóde, àbójú láyé mi, kóòlù mi lóde, kò sí mojú láyé ti gbọ́ agbára tó ga tó tẹ̀ máa kí tó àmọ́ jẹ́ agbára kí tó pọ̀ sí agbára àti wá lọ nípa agbára àti àṣírò ògo kó sì mọ jẹ́ tán bó ṣe jẹ́ tán lọ́nà ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó tayọ tó ga tó lè gbẹ́jọ́ kún ayé mi kò sì mọ́jọ lódidi. Tí gbogbo ọ̀nà tó lọ́gbà fi jẹ́ Ọlọ́run ni, àti tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ àti ikú àti àjíǹde àti orúkọ Jésù Kristi ni, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni, ní ọ̀tún kí tó máa jẹ́ agbára kí tó pọ̀ sí ní agbára ní Ọlọ́run àti Jésù Kristi àti máa lọ ní gbogbo ọ̀nà àyè kó túbọ̀ mọ gbà mí ju bó ṣe gbà mí lọ láti mọ bí àwọn ògo lọ́pọ̀lọpọ̀ ju bó ṣe rí mọ bí lọ nípa àánú Ọlọ́run Olódùmarè. Àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tí kò dákàwé tí kò dáfijọ́ tí kò ná tí kò sírò ìtàn, ọ̀yà kóòlù mi lódìdí, ọ̀yà mọ̀jù láìsí mẹ́sàn rẹ̀, kóòlù mi lódìdí, mọ̀jù láìsí mẹ́sàn rẹ̀, tí gbogbo agbára tó kájọ àti tí gbogbo agbára ìtọ́lọ̀ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà ni, àti gbogbo agbára tó wà nínú ikú ìtì àti àjíǹde Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù Kristi ní orúkọ Jésù Kristi náà, ọ̀yà kí tó wá jáwájú bó ṣe jẹ́, kí tó pọ̀ sí lágbára àti bó ṣe pọ̀ lágbára lọ ní gbogbo ọ̀nà, àyè kó tó wá gbọ̀ bó ṣe gbà mí lọ, àyè ní gbogbo àyè kó tó wá gbà bó ṣe gbà mí lọ láti mọ bí àwọn ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àyè láti mọ fún ìlú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àyè láti mọ bí àwọn ògo tó ta tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ àní bó ṣe bí lọ, àánú àtúnfẹ́ wáyà kó túbọ̀ tó fún mi, àyè láti mọ ní àánú àtúnfẹ́ gbà ju bó ṣe gbà lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, àyè láti mọ bí àwọn ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, kí ògo yẹn wà mọ Jésù bó jẹ́ tó lọ. Èyí dẹ̀ mọ́ akóòdù mi kò sí mọ́jú dédé, àìkóòdù mi kò mọ́jú dédé, àìkóòdù mi kò mọ́jú dédé, tí gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́, àkóòdù mi kò sí mọ́jú dédé ní gbogbo àkóòdù mi kò sí mọ́jú dédé ní orúkọ Jésù Kristi, àìkóòdù mi àmọ́jú dédé, àkóòdù mi àmọ́jú dédé ní orúkọ Jésù Kristi, gbogbo agbára tó kẹ wá ògo kò sì mọ́jú tó láì àti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ayọ̀ kún ayé mi lódidi kó sì mọ́ jò láì sinmi àsáré. Kún ayé mi lódidi kó sì mọ́ jò láì sinmi àti ní àìsàárẹ̀. Ní ọ̀tún tí gbogbo agbára tó fi jọ́lọ́run ní gbogbo ọ̀nà ni, tí gbogbo agbára tó wà nínú ikú àjíǹde àti ẹ̀jẹ̀ Jésù àti orúkọ Jésù ni, tí gbogbo agbára tó ayé àtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni, àyíjújà tí wọ́n lọ ẹ̀dẹ́ mọ́ kọ́ ayé mi kó sì mọ́ jò lódidi kí wọ́n tún jẹ́ agbára kí n tó pọ̀ sí ní agbára ní Ọlọ́run àti Jésù Kristi àti wọ́n lọ láti bí gbogbo wa, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, ọ̀yà kí tún mọ́ rí gbà láti mọ bí àwọn ògo tó ga tó lógo jùlọ àti wọn lọ, àìnípa àánú Ọlọ́run ju bó ṣe bí wọn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tó ga tó tóbi jù tẹ́lẹ̀ gbé tó lójú mọ̀ tí kò dá kún ayé mi kò sì mọ̀ jò lódìdí, àì kún ayé mi kò mọ̀ jò lódìdí, kún ayé mi kò mọ̀ jò ní orúkọ ti Jésù Kristi. Àì gbogbo ọ̀nà àti gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run tí kò lẹ́gbẹ́ tí kò lójú mọ̀ tí kò dákàwé tí kò sẹ́ni tó lè bá fagagbága ni, àti gbogbo agbára tó wà nínú orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi àti ikú àtàjẹ́ Jésù Kristi, àti gbogbo agbára yàtọ̀ tó wà nínú tí ó wà ní kàwọ́ Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà ní ọ̀tún jà tí wọ́n àìkí tún jẹ́ àgbà kí tó pọ̀ sí àgbà ní Ọlọ́run àti Jésù Kristi àti wọn lọ, àì láti gúúsù, àì láti àríwá, láti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, ọ̀yà kí tún mọ́ rí gbà pẹ̀lú àánú Ọlọ́run àti ìròfẹ́ Ọlọ́run àti Jésù Kristi àti wọn lọ, láti mọ bí àwọn ògo tó tayọ, àwọn ògo tó ga, àwọn ògo tó gbòòrò, tó nípọn, tó ní àkàwé, tó ní àfijọ́ ní ìjà tí wọn ní orúkọ ti Jésù Kristi. Àì láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àyà kí tó àmọ́ gba ìrànlọ́wọ́ tó ga tó tẹ́lẹ̀ pé tó lójú wọn sẹ́, àì láti mọ bí àwọn ògo lọ́pọ̀lọpọ̀ tó tún ga tó tayọ jù mọ́ síbi lọ ní gbogbo ọ̀nà, ní gbogbo níbi gbogbo, nípa agbára Ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá ayé mi ní ògo tó akọ́ àtúbọ̀ fọ bó ṣe fọ lọ. Ayé mi ní ògo akọ́ tó àtọ́ bó ṣe yọ. Nígbà gbogbo ọjọ́ gbogbo àìkí tó àbọ̀ kún fún ẹ̀rí tó lògo àti lògo nígbà gbogbo ní gbogbo náà. Kàyé túbọ̀ ní ẹwà ògo àti ìgbà àti àti ọwọ́ agbára ìlú ayé mi àti ní orúkọ ti Jésù Kristi. Ògo ìkóṣà àmì tẹ́ bó jẹ́ tọ́lọ́run lọ. Ìdá mi mọ́ Ọlọ́run alààyè tí gbogbo apáta àyà kónú mi lójú, mọ́jọ dídí, kónú mi lójú, amọ́jọ dídí, kónú mi lójú, amọ́jọ dídí. Àyè kó tó àgbà bó ṣe gbà mí láti mọ gbé, láti mọ gbà, láti mọ gbà, láti mọ bí àwọn ògo bó ṣe gbọ́ nípa àánú tó ga tó yọ, nípa ìrànlọ́wọ́ àti gúúsù àti wá àti àyè àríwá, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn jẹ́ tọ́lọ́. Ògo kó sì mọ jẹ́ tọ́lọ́ bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè lọ́pọ̀lọpọ̀. Iná ẹ̀mí ó kún ayé mi tí gbogbo agbára tí kò sí ròyìn, tí kò nẹ́gbẹ́, tí kò nákàwé, tí kò náfijọ́sẹ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yá nínú ògo tó ga jùlọ, pẹ̀lú gbogbo agbára tọ́lọ̀ fi jọ ní gbogbo ọ̀nà, àní pẹ̀lú gbogbo agbára tó wà nínú ikú àjíǹde Jésù àti ẹ̀jẹ̀ Jésù àti orúkọ Jésù àti gbogbo agbára tó wà ní kàwé Jésù Kristi, mo wá tún já agbára ju àti wọn lọ, mo tún pọ̀ sínú agbára ju àti wọn lọ. Àánú àti oore ọ̀fẹ́ ó tún fọ̀ fún mi ju àti wọn lọ. Nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ta, mo bẹ̀rẹ̀ sí ṣe rere pẹ̀lú ayọ̀ àti ìdùnnú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn. Mo tún bẹ̀rẹ̀ tún bí àwọn ògo tuntun mìíràn tó tún tayọ, tó tún tayọ ju tí mo ti bí láti mo ti ní àtìlẹ́wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ìdẹ́bi mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó gbẹ tó lè gbé tó ti mọ̀, ó kún ayé mi, ó sì ń jó lódìdí, ó kún ayé mi, ó sì ń jó lódìdí lẹ́yìn ìsinmi ẹ̀ta rẹ̀ ní ọ̀tún jà tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni àdìgbò tó pọ̀ sí ní agbára àti ní ẹ̀mí láti gbogbo agbára tó gbogbo ọ̀nà tó fi jọ́lọ́run ni èyí tó fi jọ́lọ́run tó ga tó gbẹ tó lè gbé tó lódìdí tó kọ̀ dákàwé ni àti gbogbo agbára tó wà nínú ikú àjíǹde Jésù àti ẹ̀jẹ̀ rẹ̀ àti májẹ̀mú rẹ̀ àti ọ̀rọ̀ àti orúkọ rẹ̀ àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Àyẹ̀wò kún fún ní ẹ̀mí àtàgbọ́n rẹ̀, màá tún wá pọ̀ sí ní agbára Ọlọ́run, nínú agbára Ọlọ́run rẹ̀. Mo tún jẹ́ agbára náà àti ti Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Àyè nínú ògo tó ká, àyè mo gbòòrò, àyè mo gbilẹ̀, mo tayọ, àyè mo tó wá túbọ̀ rẹ̀ tẹ̀gbọ́n gbogbo rẹ̀ pátá, àyè ní ọ̀pọ̀lọpọ̀ nínú ògo, àyè tó mo ń di wá sí ìmúṣẹ pátá láì mú ní akẹ́dá ní àyè nínú ògo àyè tún gbàgbé àti wájú ní orúkọ Jésù láti mọ̀ fún láti mọ̀ gbìn láti mọ̀ lékèsà ní orúkọ ti Jésù Kristi. Àyè ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Mo tún rí àánú àti ìrọ̀fẹ́ gbàjà tí wọ́n lọ láti mọ bí àwọn ògo tuntun tó tún ga tó tayọ ju àwọn àti ìwò ti bí láti lè wá lọ. Ó àyè nígbà tí mo gbòòrò sínú ògo tàti wá lọ ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ okun ayé mi lóde, òun jù ní ayé mi lóde, òun gbilẹ̀ ní ayé mi lóde, àti ó pọ̀ sí ní agbára àti mo tún pọ̀ sí ní agbára àti ní orúkọ Jésù Kristi. Àyè nínú ògo tó ga, mo gbòòrò àti mo gbilẹ̀, mo ń tayọ, mo ṣe rí gbogbo rẹ̀ pátá, ó wá sí mi ṣe wá lọ. Agbára àti okun àti òrò ọ̀fẹ́ tàbí Ọlọ́run lójú àti mo tún rí gbàtà tí wọ́n lọ láti mọ bí àwọn ògo tó tún ju ti àti ìwà tí mo tún bí lọ. Àyè láti mọ bí àwọn ògo tó àyè gbé àyè tó wá gbà mí ní gbogbo láti mọ tún bí àwọn ògo tó ga tó tayọ àti wọn ní orúkọ Jésù Kristi. Àwọn tó wá lékè sí ní ògo tó ga tó àti wọn ní gbogbo láti gbogbo nípa agbára àti wọn àti lọ́run ní orúkọ ti Jésù Kristi. Nígbà tí gbogbo sì jẹ́ tọ́ yóò sì mọ jẹ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ìmọ́lẹ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó ga jùlọ. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́. Ó kún ayé mi, ó sì ń jó lódidi láì ìsinmi àsáré tí gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run ni. Àní tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ikú àti àjíǹde rẹ̀ àti orúkọ Jésù Kristi ni. Ní ọ̀tun jíjà tí wọ́n lọ, mo tún jẹ́ agbára nínú Ọlọ́run, àti mo tún pọ̀ sínú agbára nínú Ọlọ́run rẹ̀ àti ti Jésù Kristi. Mo di àpáta ìdìgbòlù, iná àti àjọlórun, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀ lùlù, èyí tí ń jórun tí ń pápátá nípa èmi nínú Jésù Kristi. Jésù Kristi nínú Ọlọ́run ni. Òun kọ́ wa àtagbára kan àní èyíkéyìí tó bá dúró lójú ọ̀nà mi, kíkọlù ó di kíkọlù fún mi, lílọ̀lù ó di lílọ̀lù fún mi, jíjòrò ó di jíjòrò fún mi pápátá láì kú sí wọn teruteru. Èyíkéyìí tó bá kọlù mi àbí wọn kò sì mi fífọ́ tútù, ọ̀rọ̀ fífọ́ tútù láì ní àṣìṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò sí rò, tí kò dẹ̀gbẹ́, tí kò lódùmọ̀ pẹ̀lú àánú tó ga jùlọ, ó kún ayé mi, ó sì jó lódìdí. Àní mo pọ̀ sí díẹ̀ iná ẹ̀mí àtàgbọ́ra èyí tí kò tayọ tó lógo tó tó tí gbogbo agbára tó ga tó lógo tó lè tayọ ní orúkọ ti Jésù Kristi. Àti tí gbogbo agbára ayé àtọ̀ tó wà ní kàwé Jésù àti gbogbo agbára tó wà ní orúkọ Jésù àti ẹ̀jẹ̀ rẹ̀ àti orúkọ rẹ̀ àti tó ṣe bí oṣù àti gbogbo agbára tó wà fi tọrọ ní gbogbo ọ̀dọ̀ náà. Mo á tún jẹ́ alágbára àti ní ọ̀tun ju àti wà nínú Ọlọ́run àti Jésù Kristi. Mo tún pọ̀ sí ní agbára ní Ọlọ́run àti Jésù Kristi Àti wọn lọ ní gbogbo ọ̀nà, àní mo di àpáta jìgbòlù iná àtàjọ dandan, èyí tí kọlù, èyí tí lọ̀lú, èyí tí jóru tó ìjẹ́ pé èyíkéyìí àbúkù tó bá kọlù àbúkù tẹ̀mí àti ó di fífọ́ tó láì ní àtúnṣe kankan nípa èmi ní Jésù Kristi. Àì Jésù Kristi ní Ọlọ́run ni kò tún sọ́hun náà, àní agbára àbíjọba rẹ̀ bí èmi náà. Èyíkéyìí òkú tó bá tún dúró lójú ọ̀nà àbí lẹ́ẹ̀dìde ogun àbí ìyọnu kan fún mi sẹ́, àní ó di kọlù fún báyìí, ó sì di lọ̀lúlú, ó di jóru tó fún mi láì mú ní àkàndá. Èyíkéyìí tó bá kọlù kọlù, àní ó di fífọ́ tó láì ní àtúnṣe kan ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó tóbi tọ́lọ́run fi jọ́rọ̀ ní gbogbo ọ̀nà ni ó kọ́ ayé mi, ó sì ń jó lódìdí. Àyè ó kọ́ ayé mi, ó sì ń jó lódìdí. Àyè tí gbogbo agbára tó wà ní orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù Kristi àti ikú àti àjíǹde rẹ̀ ni, èyí tí gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù Kristi ní àfi gbé tó fi jẹ́ pé orúkọ fi borí gbogbo orúkọ ni. Àyè ó kọ́ ayé mi, ó sì ń jó lódìdí. Ẹ̀mí àtàgbọ́ Ọlọ́run alààyè ní ọ̀sán àti mo tún jẹ́ agbára, mo tó pọ̀ sí agbára Ọlọ́run àti Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àní mo jẹ́ apáta tí mo ní àtàjọ òdodo, èyí tí kọlù, èyí tí lọ́run tún jó lódìdí, kò sí agbára náà, àní kò sí ẹ̀mí rẹ̀, kò jọba èké tó bá dúró ìjọba jáde ìjọba àbí ogun kẹjọ, àní ó di kọlù, ó di lọ́lúlú, ó di jóru tó fún pátá. Àyíké tó bá kọlù, ó di fún tó láì nípa èmi ní Jésù Kristi ní Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi ní mo kọ ayé mi, ó sì jóru ní gbogbo, ó sì jẹ́ tọlọ́run ní gbogbo ọ̀nà. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó kọ́ ayé mi, ó sì ń jónu ayé mi lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú agbára tó ga tó tayọ jùlọ, pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò sí wò tán, tí kò sí ròyìn tán, tí gbogbo ọ̀nà tọ́lọ́run bá fi ń jọ́ Ọlọ́run ológo tó ní gbogbo ògo àti ìyìn, tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ rẹ̀, agbára rẹ̀, ikú àtàjíǹde rẹ̀, tí gbogbo agbára tí ayé àtọ̀tọ̀ wà níkàáwọ́ Jésù Kristi ni. Mo wá tún pọ̀ sí ní ọ̀tún, ní ọ̀tún, ní rere, àní ní agbára Ọlọ́run alààyè, àní nínú agbára Ọlọ́run alààyè ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, tí gbogbo agbára tọ́lọ́run fi ń jọ́lọ̀ àti gbogbo agbára tó wà ní orúkọ Jésù Kristi ni. Àní ní ọ̀tún ju àtiwá lọ, èmi ní Jésù Kristi náà, mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi pátápátá, mo di jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi pátápátá. Àní kò sí ìyọnu, ìnira, ìdíwọ́, ìdènà àti àtakò àti wàhálà ìdààmú kankan fún mi mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni agbára ìkọ́bà yóò kó wù tó bá tún dìde, àbí láti àbí tó tún fara hàn, àbí tó bá tún gbèrò àbí láti jẹ́ ogun àbí ìyọnu àbí ìnira kan fún mi, gbígbẹ àní ó bẹ̀rẹ̀ sí gbẹ dànù, jíjóná ó bẹ̀rẹ̀ sí jóná teruteru, àní wíwọgbó awọ bẹ̀rẹ̀ sí wọgbó lọ láì òjijì, láì sí àdókè láti lọ ṣègbè síbẹ̀. Ikú òmùú àwọn ẹni bẹ́ẹ̀ kúrò láì pátá àti gbogbo agbára àti àtúnṣe àti gbogbo ẹgbẹ́ ẹbọ wọn pátá, gbogbo àdúrà wọn dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ṣírò, tí kò dẹ̀gbẹ́, tí kò dákàlẹ̀, tí kò dàbíjọ, ó kọ́ ayé mi, ó sì ń jó lódidi Júdà tí wọ́n lọ. Àní ó kọ́ ayé mi, ó sì ń jó lódidi gbogbo ọ̀nà tí gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run lógo tó ní gbogbo tí kì í gbọ́dọ̀ tí fìrẹ̀ fìrẹ̀ gbígbẹ́ ni, àti gbogbo agbára tó wà ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi àti orúkọ àti ikú àtàjẹ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù Kristi ni. Iná ẹ̀mọ́ Ọlọ́run alààyè ó kọ́ ayé mi, ó sì ń jó lódidi, gbogbo agbára tó ga tó tóbi tó lè gbé tó ní ọ̀tún. Èmi gẹ́ tún jẹ́ agbára náà Jésù Kristi àti ní Ọlọ́run àti wa lọ. Mo tún pọ̀ sí ní agbára ní Ọlọ́run àti Jésù àti wa lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Àdé èmi Jésù ní èmi ní Jésù Kristi ní Ọlọ́run àní mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi láì àti lálẹ́. Àní èmi àti ogun tèmi àní adé akíyọlẹ́nu àkí kò sí ìyọnu, kò sí ní àkòsí ìdíwọ́, kò sí ìdẹ̀rẹ̀, kò sí àtàkùn kankan fún mi náà. Àìsẹ́ gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo ẹ̀mí, gbogbo kó yòówù kó wù kó jẹ àìtọ́ àti fẹ́ dìde ìyọnu àbí ogun àbí ìdílé ẹni àbí ìgbèrè ibi kan àní nípa ìtẹ̀mí àbí nípa kò sí tèmi tẹ̀ ìparun òjijì àní òde báyìí òjijì àní abẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, àní lójijì abẹ̀rẹ̀ sí kú dànù, ikú abẹ̀rẹ̀ sí mú ọkọ̀ ní ẹnu pátá àti gbogbo ilé àtẹ̀gbẹ́ àti gbogbo ẹ̀rọ lójijì àní awọgbó lọ àti lọ ṣègbè àti òun àtẹ̀gbẹ́ àti ilé àti gbogbo ìgbára gbogbo tí ṣe tẹ̀gbẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Àní nínú Ọlọ́run alààyè, àní ebi ní Jésù Kristi ní Ọlọ́run ni mo di ẹrù àní tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àní kò sí ẹ̀rù nira kan fún mi tó pé iná ẹ̀mí mímọ́ àti tọ́ga tó tóbi jùlọ èyí ṣe dẹ́ ìmọ̀ Ọlọ́run àti gbogbo agbára tí kò lè gbé tó lè tó ó kọ́ ayé mi ó sì jó lódìdí. Àní èyí nípa agbára nígbà tí gbogbo agbára tó lọ fi jọ́lọ́run ológo jọ tó ní gbogbo tó ní gbogbo yẹn àti gbogbo agbára tó wà ní orúkọ Jésù àti Jésù Kristi àti àìkú àtàjẹ Jésù Kristi ni àti gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù Kristi ní orúkọ Jésù. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbọ́n tó ga tó jùlọ ó sì jó láì lódìdí lódìdí. Àní mo di ẹ̀rù, mo jìjìrì àti gbẹ̀rù gbogbo àti jìrì mi àti gbogbo ó sì jẹ́ tọ́lọ́run alààyè. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àì ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú agbára tó tayọ tó lékè jùlọ. Mo ń tẹnumọ́ ní gbogbo ọ̀nà pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run rẹ̀ àtóbi jùlọ ni. Tí gbogbo agbára tó wà nínú ikú, àjíǹde Jésù Kristi, ẹ̀jẹ̀ rẹ̀ àti orúkọ rẹ̀ àti gbogbo agbára tó wà níkàáwọ́ Jésù Kristi ní tá fi gbéga gidigidi ju àwọn ọ̀run lọ ni. Ó mo ilé ìmọ̀tàgbọ́ ó kó ayé mi, ó ń jò lódidi.
Láì sinmi àṣà rẹ̀, mo á tún pọ̀ sí ní agbára Ọlọ́run rẹ̀, mo tún jẹ́ alágbára ní ọ̀nà ìjà tí wọ́n lọ. Ní gbogbo ọ̀rọ̀ gbogbo tí í ṣe ògo mi, ó di gbígbà padà fún mi, ó di bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní èyíkéyìí èyí tí í ṣe àwọn ẹ̀tọ́ mi, ire mi gbogbo tí a ti gbẹ́sẹ̀ lé ni, àní ìṣe gbogbo tí a ti gbẹ́sẹ̀, tí a ti gbọ́wọ́ lé ni, ó di gbígbà padà fún pátápátá, nítorí pé gbogbo ọwọ́ àtẹ̀sẹ̀ yẹn ó di gégé dànù, ọgbẹ́ dànù, ó sì di gégé dànù pátápátá. Àní bẹ́ẹ̀ ni gbogbo ògo tó yẹ káwọn ọ̀ràn ṣẹ̀jọ́ ikú wúlò tí wọn ò rí lónìí, àní tí gbogbo pátá, àní ní àìkú síbi kankan, ìjọ́jọ́ ògo mi nínú ẹ̀, ó di gbà fún pátápátá nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn gbogbo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí rí wọn lò láì múni àkàkàrà ní èyí tó jẹ́ pé gbogbo ògo sì jẹ́ tọ́lọ́ ní gbogbo ọ̀nà. Ẹ̀rí àtúlògòjọ ó wá tún bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ju tàṣẹ wá lọ ní orúkọ ti Jésù Kristi. Gba àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí ó lẹ́gbẹ́ tó ní ìwé tí kò ní àkàrà tí kò ní àbíjọ, ó kún ayé mi, ó sì jó lódìdí lọ́pọ̀lọpọ̀. Àní ó kún ayé mi, ó sì jó lódìdí lọ́pọ̀lọpọ̀. Àní pẹ̀lú àánú tó ga tó lè gbé tó ní gbé àìtí mo nígbà tí àní dẹ́mu ó kún ayé mi, ó sì jó lódìdí lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni. Àní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, àní tí gbogbo agbára tó fi yọ̀rọ̀ àtóbi jùlọ ni, tí gbogbo agbára tó wà nínú ikú ayé rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ àti orúkọ rẹ̀ àti gbogbo agbára tó wà níkàwọ́ rẹ̀ ní orúkọ Jésù. Èyí náà mo ó kún ayé mi, ó jó lódìdí. Mo tún jẹ́ agbára náà tàbí mo tún pọ̀ sí agbára tàbí lọ. Àní mo tún jẹ́ agbára náà tàbí mo tún pọ̀ sí agbára àti ní Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Gbogbo tí ṣe ògo mi pátápátá, ó di gbé pàfẹ́ láì kò síbi kankan. Gbogbo tí ṣe ògo mi, ọbẹ̀ tẹ̀mí láì kò síbi kankan sẹ́. Àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti pé mi tí a ti gbé síta àti gbówó de, àní ó di gbígbà fún láì kò síbi kankan. Nítorí pé gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tá a gbé lé ní ọgbẹ́ dànù, àní ó ti gígí dànù pátá láì kò síbi kankan ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo èyí tí ẹ káwọn ọ̀rọ̀ ṣàjọyọ̀ nínú mi tí mo rí pátá gbogbo yẹn, àní ní orúkọ Jésù, àní gbogbo ẹ̀ tí wọ́n fi kú ní gbogbo ẹ̀, ó di gbogbo tí ṣe ògo tèmi nínú rẹ̀, ó di gbígbà kan láì kò síbi kan ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára tó ga tóbi tó lè gbé tó ti tọ́lọ́, àní ọbẹ̀ sì jìnnà fún mi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura, agbára tó ga tó lè gbé tó ní tó ní àkàwé tó ní àfijọ́ ti ṣe tọ́lọ́, àní ọbẹ̀ sì jìnnà fún ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní ọbẹ̀ sì jìnnà fún ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àìláì mú ìnira kankan dání, àìláì sí wa, ọbẹ̀ sì jìnnà fún ní gbogbo agbára ní orúkọ ti Jésù Kristi. Àìlọ́bẹ̀ tó kékeré, àní ẹ̀rí tó lógo tó ga jùlọ, àní ju tàṣọ ọbẹ̀ sì jẹ́ tèmi. Orí ọpẹ́, orí tó lógo jù, àní tó ga jùlọ tó lè gbé ju tàṣọ ọbẹ̀ sì gbẹ ẹnu mi kan. Àì láti mo kéde bàbá, láti mo yin bàbá ìlógo, ìtú gbogbo ojú ọ̀sìn bẹ̀rẹ̀ sí rí ògo àti láti mo tó rẹ̀ lọ́yìn mi. Bẹ́ẹ̀ ni orí kò gbà nígbà tí gbogbo ojú ẹ̀ tó lọ, àyè dé ìmọ̀ okọ̀ ayé mi ló ń jòdìdì, ó sì mọ̀ jòdì táyà nìkan fún orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè lọ́pọ̀lọpọ̀, èyí tí kò sí ròyìn tí kò lẹ́gbẹ́ tí gbogbo agbára tó tayọ tó lógo jùlọ, ó kún ayé mi, ó sì ń jó lódìdí. Ní gbogbo ọ̀nà, ó kún ayé mi, ó sì jó lódìdí bí tí gbogbo agbára tó lọ fi ń jọ́lọ̀ ní gbogbo ọ̀nà ni. Tí gbogbo agbára tó wà nínú ikú àjíǹde Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú, bẹ́ẹ̀ tí pé orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ rẹ̀ àti májẹ̀mú rẹ̀ àti orúkọ tá a fi gbé àti gbogbo agbára tó wà níkàáwọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà. Mo tún pọ̀ sí ní agbára ní Ọlọ́run àti máa lọ, mo tún ní agbára ní ọ̀dà tí máa lọ. Gbogbo tí ń ṣe ìkórè ayọ̀, èyí tó kún fún ògo, ọlá, wúrà, fàdákà, oore gbogbo ní àìnító, àìníṣẹ́kù, àní àkọsẹ̀, ọbẹ̀ sì di kó fún mi pẹ̀lú àánú tó ga tó lè gbé tó lè wà látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà ògo tó jòrì títẹ̀ gbé títí ògùn tẹ́nu òròrí ọbẹ̀ sì di rírò fún mi. Gbogbo tí ń ṣe ògo tí wọn ò fààyè gba àwọn ènìyàn nínú mi láti mọ̀ rò ní gbogbo ọ̀nà, mo bẹ̀ sí rí àwọn ògo yẹn lò láì mú ní àkàrà ní gbogbo àṣírí ìgbéga ìbùkún tí wọn ò fààyè gbẹ́ríkẹ́ nínú mi, ebi kan yìí àìbẹ̀rẹ̀ sí gbà mí pẹ̀lú agbára àṣẹ Ọlọ́run alààyè. Porúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára tó lẹ́gbẹ́ tó lè mọ̀ tí kò ní àkàrà tí kò ṣe jí báyìí tí kò lè kú láláì tó ń jò tó ń lágbá sínú ọ̀tún náà, ó kàn ayé mi, ó sì ń jò lódìdí, ó kàn ayé mi, ó sì ń jò lódìdí ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó ga tóbi tó lẹ́gbẹ́ tó lè mọ̀ tó lọ́n fi jẹ́ Ọlọ́run àjùlọ àtóbi jù lágbára jùlọ jẹ. Àti tí gbogbo agbára tó wà nínú ikú ìtàjẹ̀ sílẹ̀ àti àjíǹde Jésù Kristi rẹ̀, tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù, tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi rẹ̀, ó àti gbogbo agbára ayé tó wà níkàáwọ́ Jésù, ní orúkọ Jésù, mo tún pọ̀ sí ní agbára àti Ọlọ́run rẹ̀, mo tún ní agbára ní ọ̀dọ̀ àti Ọlọ́run àti Jésù Kristi rẹ̀ ní gbogbo ọ̀nà. Ìkórè tó ga tó lè gbẹ tó lódi wọn, ìkórè tó fọ́ pọ̀pọ̀ ìbùkún, ìgbéga, oríire, àṣírí gbogbo pátá, ìkórè èyí tí tó tayọ tó lè tí ó ní tí ó sì jẹ́ tí ó tẹ́nì kò lè dí, tẹ́nì kò lè bàjẹ́, tẹ́nì kò lè dá dúró, tẹ́nì kò lè ṣe níbi ni. Ó àìní àìnító àìṣọ́kàṣọ́ tó bẹ̀rẹ̀ pé àìkò sí láti gbà ní ọbẹ̀ sí ní kó wọn báyìí ní orúkọ yà ní ọbẹ̀ sí ní kó fún báyìí, ọbẹ̀ sí kó fún ní orúkọ ṣe ní àìnító àìṣọ́kàṣọ́ ọbẹ̀ sí kó fún pẹ̀lú ìbùkún Ọlọ́run wa láàyè tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà mẹ́tẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ògo tó ga tó tẹ́lẹ̀ pé tó dọ̀bọ̀ ìtọ́jú tètè orí àní ọbẹ̀ sí ní rí orúkọ ẹbí kan àní mo bẹ̀ sí àwọn ògo yẹn lọ báyìí, àní mo bẹ̀ sí Jẹ́ tó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́, mo bẹ̀rẹ̀ sí àwọn ogun yẹn lọ. Àní gbogbo tí ń ṣe ògo àti oríire, ìgbéga, àṣírí gbogbo àìtí wọn fà ẹgbẹ́ nìkan ìdúró mi lọ́pọ̀lọpọ̀, àní gbogbo ẹ̀ mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún pẹ̀lú àtọ́ka àti pẹ̀lú àlàáfíà tó ga, àní nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ẹ̀mí kíkọ́, nínú tàkùnrin agbára Ọlọ́run alààyè. Àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ, àní mo bẹ̀rẹ̀ sí gbé àwọn oríire ṣe, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Bẹ́ẹ̀ ni àní ògo tó yẹ tẹ̀tẹ̀ gbòòrò tẹ̀lé orí, àní bẹ̀rẹ̀ sí rí wọn ní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí wọn ní orúkọ Jésù Kristi. Àní ògo àní bẹ̀rẹ̀ sí ní fọ̀ nípa ìkórè tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ire, ìbùkún àti ìgbéga Ọlọ́run àlàyé àtúnkẹ́ láti ti bá ní orúkọ Jésù Kristi. Àní tó bẹ̀rẹ̀ pé àní iye àmọye gba àwọn ènìyàn gba àwọn ènìyàn láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé, àwọn bẹ̀rẹ̀ sí jàǹfààní àní nínú àwọn kórè ayọ̀ mìíràn, èyí tí ayé tẹnì kọ̀ọ̀kan náà sì gba ìyípadà rere, àyè tó ń pọ̀ nínú ogun àti ègún àti òkùnkùn àgbéwà gbogbo, èyí tí wọ́n sì kún fún èrè tó lógo jùlọ, èyí tí orin ẹgbẹ́ láti ẹnu kọ̀ọ̀kan wọ́n, àní ó mi gbogbo orílẹ̀-èdè àgbà pátá gbogbo tí ìjọba tí ó tó bẹ̀rẹ̀ sí ní ṣubú, gbogbo ìjọba tí ó tó bẹ̀rẹ̀ sí ṣubú, nígbà tí ògo sì jẹ́ sọ́lọ́wà rẹ̀ ìdẹ́mọ̀ ó kọ́ ayé mi ojú dídì náà ìmọ̀ ó kọ́ ayé mi lòdì ìkórè tó ká tí wọ́n bẹ̀rẹ̀ sí kó ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ló fi gbà mí, àánú ló fi ṣe tèmi ní rere, àánú ló fi ṣe mí lọ́ṣọ̀ọ́ tí mo fi jẹni tó bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó tayọ tó ga ti gbogbo agbára rẹ tí kò sì sí ìdádúró àbí ìdíwọ́ kankan. So ìdí mo ṣe ń gbóhùn sókè ní ọ̀tún bàbá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ jùlọ ni èyí tí wọ́n fi gbà mí ní gbogbo náà ni àánú, oore iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ, èyí tó gbéga ju gbogbo ọ̀rọ̀ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ tó bọ̀ fi dì mí ní àmúre agbára rẹ, nítorí pé mo nídìí rẹ ní gbogbo ọ̀nà ju ti Èlíjà àti Èlíṣà àti Samuel àti Paul àpọ́sítélì lọ. Olúwa, àníjú tó sì di fi ró àyè bẹ́ẹ̀ ti pé àwọn ẹni ìgbà nínú bàbá dì mí ní àmúre agbára rẹ pátápátá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún ju àṣìwá lọ, ọ̀yá àní ju ìwòye àti fojú àti ìrètí mi lọ, kí ó tún wá rọrùn fún mi láti mọ bí àwọn ògo tó ga lọ́pọ̀lọpọ̀ ti gbogbo agbára rẹ. Àyè kó tó wá mọ gbà mí lọ́pọ̀lọpọ̀ láti mọ bí àwọn ògo tó ga ti gbogbo agbára rẹ. Àti oríire tó lógo tó ga jù àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi láì múra kankan dání. Àṣírí tó lógo jù kọ́ bẹ̀rẹ̀ sí di tèmi ní gbogbo láì múra kankan dání. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé wọ́n yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Ọ̀yá àní gbogbo ẹnikẹ́ni agbára ìjọba yòókù, ìjọba yòókù yẹ, ibikíbi tí wọ́n ti pẹ́ àwọn tí wọ́n bá ti yọ, tí wọ́n bá ti gbóhùn mi àbí ohun kò tèmi, eré àṣà wọgbó, eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sọ apá nù ní ìlọ́po méje, yàpọ̀ bẹ̀rẹ̀ sí ní sá. Gbogbo tí í ṣe ìjọba àtagbà àti ẹ̀mí àti ẹnikẹ́ni tí wọ́n pè ní bí ẹni búburú àti wọn sọ pé àwọn ọmọ ìdíje ìyọnu mìíràn fún mi ní orúkọ Jésù ṣe eré àṣà wọgbó, eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sọ àdìgbò tí apá nù, ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ sá ní ìlọ́po méje gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ní gbogbo ọ̀nà àti èmi àti gbogbo ṣe tèmi láì àti láíláí. Adi akiyọlẹ́nu, akinira, akígbógúntì, akíṣe níbi, akídílọ́wọ́, akídínà láti ṣe rere. Èyíkéyìí agbára kábàá bí ìjọba tó bá tún fara hàn àbí tó bá sì gbèrò nǹkan lásán, òjijì kó gbé dànù, lójijì kó kú dànù, lójijì ẹnì kó wọgbó lọ, kó sì lọ sí gbé àtòun àti gbogbo agbára pátá láì kù síbi kankan. Àìní gbogbo ọ̀nà láì àti láíláí àti ẹ̀mẹ́ gbogbo ṣe tèmi, ẹ̀yà ká jẹri tí ó bẹ̀rẹ̀ sí ní kí kú oríire fún àwọn àṣírí tó ga jùlọ, fún àwọn ìgbéga tó ga jùlọ, fún àwọn ògo tí kò tẹ́ pé tó lójú wọn, èyí tí ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí ní irú lọ́ba ipò orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, wọ Ọlọ́run ológo jùlọ, àánú oore ọ̀fẹ́ rẹ tó ga tó yọ ni wọ́n fi fàyè gbà mí, èyí tí fi jẹ́ tó ń bí ògo lọ́pọ̀lọpọ̀ àìláta àkókò rẹ ojú tàti wá lọ, èyí tí fi jẹ́ tó ń tayọ tó sì ṣeré lọ́pọ̀lọpọ̀ nípa agbára àti àṣírí pé oore ọ̀fẹ́ àtàánú rẹ ni àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá onímọ̀ tó ń béèrè fún ní ọ̀tún sọ ni mo ṣe ń gbóhùn sókè nípa agbára tó iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé gbogbo àti gbogbo agbára tó àti ẹ̀jẹ̀ Jésù Kristi tó ga tó lógo jọ rẹ. Ọ̀yà ní ọ̀tún lápapọ̀ ya fi dì mí ní àmúre agbára rẹ sẹ̀, àìní ọ̀tún lápapọ̀ fi dì mí ní àmúre agbára ju bó ṣe fi di Èlíjà, Èlíṣà àti Samuel àti Solomon, Joshua. Olúwa fi dì mí ní àmúre agbára ju ọ̀tún ní orúkọ Jésù Kristi. Àìláì àti láì ní gbogbo ọ̀nà ayé àwọn ọmọ bẹ̀bẹ̀ mímọ́, ọ̀yà kébè tó mọ̀ pọ̀ sí ní okun àtagbára láti mọ bí àwọn ògo tuntun ju ọ̀tún ní ọ̀tún ní gbogbo ìṣẹ́jú gbogbo wákàtí àìrígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo àìkébè tó mọ̀ pọ̀ sí ní okun àtagbára àì láti mọ bí àwọn ògo tó ta tó lógo jùlọ, àì láti mọ gbẹ̀nú àgbo tó kọjọ, àì tí gbogbo agbára tó fi sọ ní gbogbo ọ̀nà àyè kó tó mọ̀ gbàgbé ojú gbà mí lọ, àì láti mọ bí àwọn ògo tó ga tó lè gbé tó lójú wọn nígbà gbogbo níbi gbogbo níbi gbogbo bá ní orúkọ tí Kristi. Àní gbogbo àìkítọ́ àmọ́ tayọ, àìkítọ́ mọ́ gbòòrò, kí tó mọ́ gbẹ, àìkítọ́ mọ́ ṣàṣeyọrí tó lógo jọ nínú ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lọ ti gbogbo agbára tó fi jọ lọ ní orúkọ tí Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé wọ́n yọ̀nà kan wọ́n sàrọ̀ méje ti gbogbo agbára tó fi jọ lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo kíbi àìtí wá ti gbúrò mi àbí gbóhùn mi, gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí sàwọn ẹni búburú ni, gbogbo tí àwọn ẹni kàdé, eré àṣà wọgbó, eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sọ apá nù, eré àṣà bọ́ sínú òkun ni. Ní ìlọ́po yẹ kí wọ́n bẹ̀ sí ní sábà ní orúkọ yẹ, ní ìlọ́po yẹ kí wọ́n bẹ̀ sí sábà ní orúkọ, ní ìlọ́po yẹ kí wọ́n bẹ̀ sí sábà láì sí àdúgbò yẹ, ní ìlọ́po yẹ kí wọ́n bẹ̀ sí sábà tí gbogbo agbára tó fi jọ́ lọ wọ àmọ́gbọ̀ ẹgbẹ́ àwọn ènìyàn. Bàbá dìbì ní àmúlẹ̀ agbára pátá ní ọ̀tún gbogbo agbára tó fi jọ́ lọ ní gbogbo ọ̀nà láì àti láì ní orúkọ Jésù àti èmi àti gbogbo ṣíṣe tèmi. Ọ̀yá ajé akiyọlẹ́nu, akidinilára, akigbógun tí akirobisi, akiditẹ̀mọ́, akidádúrà, àkidálóró, akiṣe níbi, akigbégbé iṣẹ́ mi nípa rẹ̀. Ẹnikẹ́ni agbára kan ìjọba yòókù ìjọba lè wọ́n sí òjijì ìyàkó gbé dànù, àìlójijì kó kú dànù, àìlójijì ikú kó kakú láyé, àìlójijì kó wọgbó lọ, àìkó lọ ṣègbè, lójijì àìkó gbẹ ti gbogbo ti gbogbo àti ohun àti gbogbo agbára àti àtìrẹ gbogbo agbára gbogbo, àìlójijì kó jọ ohun tí èyí rẹ̀ àní ọ̀pàrọ̀ kó lórí apáta kí gbogbo ògo yà kó sì mọ̀ jẹ́ gbogbo tirẹ̀. Òṣìṣẹ́ bàbá tó pé tìrí bẹ́ẹ̀, ògo ní fún orúkọ rẹ̀. Àìrígbà gbogbo lọ́jọ́ gbogbo àti èmi àti gbogbo tèmi láì àti láì ní orúkọ Jésù. Ẹ̀yà ká jẹ́ ti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sí yọ̀ fún láti mọ yorùkọ lógo, láti mọ gborúkọ ga, láti mọ fọpẹ́ fún, àní fún àwọn àṣírí tó ga tó lógo jùlọ, àní fún àwọn àṣírí tó rẹ̀ gbé tó lójú wọn, àní fún àwọn àṣírí tí ó tún fún gbogbo ọlá àti wàṣùgbà tí tóbi àtẹgbára rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àìsẹ́jú kí èmi gangan tó rò ṣe àní ọ̀pọ̀lọpọ̀ àmì ọwọ́ ti bá mi yorùkọ ti bá gbogbo rẹ̀ ga. Òṣìṣẹ́ àìmọ̀ yìí tó pé ìtìrí bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ̀, ìyìn fọkọ iṣẹ́ ìmọ̀ yìí máa gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run òtítọ́, agbára rẹ̀ sì ń bẹ bí ti gbani, bẹ́ẹ̀ ni ò sì ń ṣe bẹbẹ ti gbani. Ìwọ ló ní gbogbo ògo àti ìyìn ní orúkọ Jésù. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi ju ti àtẹ̀yìnwá lọ, nípa ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Àyè kó tún gbà ju oṣù pẹ̀lú lọ láti mọ bí àwọn ògo tó ga tó ga tó lẹ́gbẹ́ tó lóde wọn, kí mo tún mọ ṣeré nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lóde wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn wòlíì òtítọ́ ni, ìwọ tó sì wà gẹ́gẹ́ bí ti gbà ní, tó sì ṣe bẹ́ẹ̀ bí ti gbà ní, agbára sì fọ́ bí ti gbà ní orúkọ Jésù. Yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà àti ìjọba bàbá ní orúkọ Jésù Kristi. Yà àyè kó tó wá gbà ju bó ṣe gbà mí láti mọ bí àwọn ògo tó láti mọ bí àwọn ògo tó ga tó lè gbé tó lójú wọn ṣe. Àyè kó tó wá gbà bó ṣe gbà mí, àyè kí mo túbọ̀ gbòòrò kí túbọ̀ gbẹ̀nú àwọn ògo tó ga tó lè gbé tó lójú àti wọn lọ ní orúkọ Jésù. Àyè kó tó wá gbà mí kí ó tó jọ bó ṣe gbà mí lọ ní gbogbo ọ̀nà, àyè kí mo túbọ̀ lẹ́kẹ̀kẹ́ túbọ̀ tayọ̀ tayọ̀ nínú ògo tó ga tó lè gbé tó lójú wọn ní orúkọ Jésù. Ayé mi kó àbọ̀ kún fún àyanu ayọ̀ tó ga jùlọ, ẹ̀rí tó ga jùlọ, ìgbéga tó ga jùlọ, ògo àìtólẹ́gbẹ̀ tó lè tó ga jùlọ ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi. Gbogbo ògo àkótó jẹ́ tirẹ̀, bó jẹ́ tirẹ̀, ògo ní fọkàn tó ṣe yìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù ní ayé, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi. Ọlọ́run súre, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní ìṣẹ̀rọ kan pẹ̀lú Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ láyé mi yà kó tó mọ̀ farahàn bó ṣe farahàn lọ. Nípa ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àtàánú rẹ àti oore ọ̀fẹ́ rẹ, kí tó a mọ bí àwọn ògo tó ga tó yọ ju bí mo ṣe ń bí wọn lọ, ju ìwòye àti ìfojúsùn yà àní kí tó a mọ bí àwọn ògo tó ga tó tayọ ju tí a ti ń wá lọ ní gbogbo ọ̀nà, yà kí mọ kún fún èrè tó lógo jùlọ, àní kí gbogbo ojú kó bẹ́ẹ̀ sì rí ẹwà ògo àti wàgbà ṣe ẹ̀rọ inú ayé mi lọ́pọ̀lọpọ̀ fún àwọn ògo tí ọ̀dẹ̀gbẹ́ tó lójú wọn, èyí tí wọ́n fàyè gbà mí láti mọ bí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, àìní ọ̀pọ̀lọpọ̀ àánú oore fàtòjú rere, bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ọwọ́ agbára ayé mi, àìkótó dì mí bó ṣe dì mí mọ́, àìyíwọ́ ọ̀tún agbára rẹ̀, àìkótó àdì ọwọ́ ọ̀tún mi ṣe dì mí mọ́ nínú ògo tó ga, àìkébè tó àbọ̀ bí àwọn ògo tó lè gbé tó lè jẹ́ àìjẹ́ kí wọ́n pọ̀ ní okun àtàgbà àti àánú àti òfin láti mọ bí àwọn ògo tó ga jọjọ àti wọn lọ. Àní àánú rẹ̀ àti òfin rẹ̀ àkótó wà fún àhùn náà èmi láti mọ bí àwọn ògo tó tó ga tó tẹ́lẹ̀ gbé tó lè gbé tó ní ojà sí lọ ní orúkọ Jésù. Ìjẹ́ pé àní gbogbo ojú ọmọ rí ẹwà ògo àti obìnrin ayé mi. Ìjẹ́ pé àní àwọn èyí tó lógo tó àyè ó túbọ̀ jẹ́ tèmi nígbà gbogbo láti mọ̀ gbogbo láti mọ̀ fún àti fún orúkọ rẹ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní gbogbo. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi tí gbogbo agbára rẹ tó fi dọ́dọ̀. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ẹ̀yà tó fi dìbò lọ́wọ́ tó ń sẹ́ àyè nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ rẹ, àyè kó tó bá gbàgbé oṣù gbà mí lọ, àyè láti mọ bí àwọn ògo tó ga jù bó ṣe bí wọn lọ, àyè láti mọ bí àwọn ògo tó ga jù bó ṣe bí wọn lọ, àyè kí wọ́n mọ gbòòrò kí tó mọ gbèrè kí tó mọ dá inú ògo tó ga jù lọ. Gbogbo ògo ìyá kó tó mọ jẹ́ bó ṣe jẹ, gbogbo ìyá tó kọ́ tó mọ jẹ́ bó ṣe jẹ ní orúkọ Jésù kí tó mọ pọ̀ dẹ́rì tó gbọdọ̀ jọ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ògo ní fọkọ̀ yìí fọkọ̀ pọ̀ ti ṣe yìí ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ju àtẹ̀yìnwá lọ láti ibi gbogbo wá. Ìrànlọ́wọ́ tó ga, ìrànlọ́wọ́ tó tayọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ láti mọ bí àwọn ògo lọ́pọ̀lọpọ̀ ju bí mo ṣe ń gbọ́ àti ju bí mo ṣe ń wò lọ àti ju bó ṣe yé mi lọ, kọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye mi, kí n bẹ̀rẹ̀ sí rí àwọn ìrànlọ́wọ́ yẹn gbà. Ìrànlọ́wọ́ tó ga tó tayọ, àní ju bí mo ṣe ń gbọ́, ju bí mo ṣe ń wò àti ju bí mo ṣe ju ọjọ́ orí mi lọ, kí n bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó tayọ láti ibi gbogbo, kí n bẹ̀rẹ̀ sí ní gbà ìrànlọ́wọ́ yẹn. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, àyè iye ìdílé ọ̀tún mo tẹnumọ́, súre sínú ayé mi ní gbogbo ọ̀nà nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ àti òde. Bàbá, súre sínú ayé mi ní ìṣẹ̀lẹ̀ alọ́kan pẹ̀lú Jésù àti ẹ̀mẹ́ ní orúkọ Jésù. Bàbá, nínú àánú tó ga jù, súre sínú ayé mi tí gbogbo agbára tó fi tẹ ní orúkọ Jésù Kristi. Ìyá láti fi gbogbo wa ìrànlọ́wọ́ tó ga tó lógo tó tóbi jùlọ, ìyá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbàṣẹ nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrànlọ́wọ́ tó ga tó lógo tó kí bẹ̀rẹ̀ sí ní gbà láti gbogbo wa, àyè láti mọ bí àwọn ògo tó ga tó lógo tó lógo jùlọ, àyè ju bí wọ́n ṣe ń gbọ́ lọ, àyè ju bó ṣe ń wòye lọ, àyè ju bó ṣe fojúsùn ju fojúsùn mi lọ, àti ìrètí mi lọ, kọjá ọgbọ́n àti ìmọ̀ àti ní orúkọ Jésù, kí bẹ̀rẹ̀ bí ìrìn àwọn ògo tó ga lọ́pọ̀lọpọ̀ sẹ́ nípa àánú, nípa oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ tó ga jùlọ. Bàbá, ìrànlọ́wọ́ àti gbogbo wa ni wà kí n bẹ̀rẹ̀ sí bá ayé súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, tí gbogbo agbára tí gbogbo ọ̀rọ̀ tó wà fi dé lọ́rùn ni, àní ìrànlọ́wọ́ tó ga tó lògo láti gbogbo wa ní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ní rẹ̀ gbà. Àyè kó bá gbà lọ́pọ̀ ju bó ṣe gbà mí lọ, láti mọ bí àwọn ògo tó ga tó tẹ́lẹ̀ bó tó lójúmọ́, àyè láti mọ bí àwọn ògo tó ga tó tẹ́lẹ̀ bó tó, àyè kọjá bí mo ṣe ń gbọ́, bí mo ṣe rò àti bó ṣe fojú lọ, àyè kọjá ọgbọ́n àti ìmọ̀ àti orí mi, ọjọ́ orí mi sẹ́. Bàbá, ní orúkọ Jésù kún mi fún ìrànlọ́wọ́ ẹ̀ tí ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ó ṣe bàbá, nítorí pé èyí ti ṣe yìí, èyí sì fìdí múlẹ̀ bẹ́ẹ̀, òwò sì ṣiṣẹ́ agbára ní àṣepinnu ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀. Ó ti sọ nípa tèmi pé òun dá mi tògótògó. Ire tọ́lọ́run sọ sínú ayé mi, ọ̀rọ̀ àṣẹ tó sọ sínú ayé mi, ó fìdí múlẹ̀. Ó sì lápa rere ní gbogbo ọ̀nà pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára tó ń gbéni ró, tó ń gbéni ga, tó mú ní fọ́ níbi gíga ni. Mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo lọ́pọ̀lọpọ̀, èyí tó ga tó tayọ ju ọgbọ́n àti ìmọ̀ àti òye mi lọ. Àní gbogbo rere pátá pẹ̀lú ògo tó ga yóò bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ lọ́pọ̀lọpọ̀. Mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo tó ga jùlọ. Láti ibi gbogbo wá ní igun mẹ́rin àgbáyé, mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ. Ayé mi ò mọ ìdádúró àbí ju àbí kòrò kankan, bẹ́ẹ̀ ni iṣẹ́ mi àṣẹ ìránṣẹ́ mi pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run àwọn ọmọ ogun, ó súre, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi tí gbogbo agbára tó fi sọ̀rọ̀ lórúkọ gbogbo ọ̀nà ire àti àṣẹ tọ́lọ̀ sínú ayé mi náà, ó fìdí múlẹ̀, ó sì ní apá rere mi, ó kópa rere tó pọ̀ pẹ̀lú ayé mi láti bí gbogbo wá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé ṣe. Ọ̀yà, mo tún gba ìrànlọ́wọ́ tó ga jù àti wọn lọ, àní mo gba àtìlẹ́yìn tó ga jù àti wọn lọ, gúúsù, àríwá, ìlà oòrùn, àní gbé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tó ga tó lògo jùlọ fún mi ní orúkọ ti Jésù Kristi. Nínú ògo tó ga tó lògo, àní mo tún bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga jù, àní gbígbòòrò, àyè tí mo ń gbòòrò nínú gbígbinlẹ̀, èyí tí mo ń gbilẹ̀ nínú ògo lójoojúmọ́ tí gbogbo rẹ̀ mi, àní ó wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó lójoojúmọ́, àní agbára àti òrùfẹ́ àtòkò àti ìrànlọ́wọ́ láti òkè láti gbùngbùn rẹ̀ gbéra látọ̀dọ̀ Ọlọ́run, àní mo tún rí wọn gbà lọ́pọ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní mo tún bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó lógo jùlọ nípa àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ ní orúkọ Jésù Kristi.
Ire gbogbo tó sọ yìí ó fìdí mi lọ làpàdé ayé mi sẹ. Ire gbogbo tó sọ yìí àní ó fìdí mi lọ làpàdé ayé mi sẹ. Ọ̀yá látàrí gbogbo ní orúkọ Jésù, àní mo tún bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó lè gbé ojú ọjọ́ àti wọn lọ. Àìní ògo tó bẹ̀rẹ̀ sí ní gbòòrò lọ́pọ̀lọpọ̀. Àní wọ́n tún bẹ̀rẹ̀ tún bí àwọn ògo tó ga tó lè gbé ojú ọjọ́ àti wọn lọ. Àní gbogbo ní pátá tó gbogbo nínú ògo tó ga, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi sẹ. Àti tó lògo tó bẹ̀rẹ̀ sí ti ní gbogbo náà. Títà mo bẹ̀rẹ̀ sí ní ògo tó ga jùlọ ní gbogbo ní orúkọ Jésù. Àní wọ́n tún bẹ̀rẹ̀ tún bí àwọn ògo tó ga jùlọ nípa àánú oore ọ̀fẹ́ àti ògo Ọlọ́run ní gbogbo ẹwà ògo náà bẹ̀rẹ̀ sí bí ọdún ayé mi sẹ. Ọbẹ̀ sì ti nu ayé mi, ọwọ́ sọ bẹ̀rẹ̀ sí nu ayé mi. Àìní irú iṣẹ́ ìjọjọ́ ní sílẹ̀ síbẹ̀, àìní orúkọ Jésù ní ògo tó ga tó mo bẹ̀rẹ̀ sí ní pọ̀. Àìní ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbèrò. Ìrànlọ́wọ́ ògo tó àìní mo bẹ̀rẹ̀ sí gba láti gbogbo wa. Bẹ́ẹ̀ ni ògo títọ́ yóò sì mọ tuntun láti lára. O ṣé bàbá rẹ̀ mọ́ fún títí bàtà gba inú ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ojúṣe yín ni, ìdí abájọ tọ́lọ́run fi gbé yín kalẹ̀ ni. Ní gbogbo ọ̀nà, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run fi ń jọ́lọ́run ògbólógo tó di gbogbo ògo àti ìyìn tí kì í pè gbọ́ tí kì í fi hàn fún gbígbẹ́ ni. Tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ rẹ̀ àti ikú àtàjíǹde rẹ̀ ni, àti gbogbo agbára tọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ múra ìwà fún mi. Ní gbogbo ọ̀nà, ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ ju bí èmi gangan ṣe lérò àti bó ṣe fojú sọ́nà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ojúṣe yín ni èyí, àì láti mọ jíṣẹ́ mi fún mi. Ojúṣe yín ni èyí láti mọ múròyìn ayọ̀ fún mi. Ojúṣe tí láti mọ mú ayé mi gbilẹ̀ gbòòrò tẹ̀síwájú nínú ògo tó ga jù lójoojúmọ́. Ìjẹ́ mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gẹ́gẹ́ bí ètí àti Ọlọ́run tó fi gbé yín kalẹ̀ fún mi ni. Ọ̀yá, ẹ gba agbára, ẹ gbà mí sí ọ̀tún, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ múròyìn ayọ̀ fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ ìrọ̀ ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà ayé mi, iṣẹ́ mi, ìrẹsẹ̀ sọ gbogbo ṣe mi, akọ́bẹ̀ sí gbòòrò, kọ́bẹ̀ sí gbẹ̀dọ̀ ògo àti wọn lọ, àkọ́bẹ̀ tí a ní ògo ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, àìní gbogbo kébè sí pọ̀ ní ògo, àìní kébè sí ta ní ògo ní gbogbo wàhálà gbogbo, ní gbogbo àìkọ́bẹ̀ sí rí ẹwà ògo àti ògo ayé mi, iṣẹ́ mi gbogbo ṣe pátá ní orúkọ Jésù Kristi. Ilẹ̀ ọkọ̀ ògo ilẹ̀ kúrò, àkótúbọ̀ sí fún wàhálà gbogbo ṣe fi lọ, ògo àti kótó àti gbogbo ní orúkọ Jésù Kristi. Àìní mo sọ̀rọ̀ àti ẹni gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi ròyìn mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ní gbogbo ọ̀nà, gbogbo ibikíbi tí àwọn olùrànlọ́wọ́ wà lórí alọ́dún wa, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ tọ̀ wọ́n lọ, ẹ bẹ̀rẹ̀ sí mú wọn mọ̀nà láti tọ̀ mí láìbá, ẹ bẹ̀rẹ̀ sí mú wọn mọ̀nà láti tọ̀ mí láì, ẹ bẹ̀rẹ̀ mú wọn láti kàn mí láì ní orúkọ Jésù. Ògo yóò wá kọ́ máa jẹ́ bó jẹ́ jọ, èyí kó tá máa jẹ́ bó jẹ́ jọ. Ọlọ́run ológo tó ní gbogbo akọ́bẹ̀ sí gbàgbọ́, bó ṣe gbàgbọ́, àyíkí ògo kọ́ máa jẹ́ bó jẹ́ jọ pátá láì tí lára. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ní orúkọ Jésù Kristi láì ẹ̀rù wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Oṣó kan kò gbọdọ̀ wà láàyè láwí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ẹni tó gbẹ́ kòtò ni yóò jì sínú kòtò. Gbogbo ẹni tó dà wọ́n sílẹ̀ ni yóò tẹsẹ̀ rẹ̀ bọnú àwọ̀n. Agbára wo ni ọ́? Ìjọba ìgbìgbìgbì wọn ẹni ta ni ọ́? Ènìyàn wo ni ọ́? Ẹ̀mí wo ni ọ́? Ó kọ̀ yòówù kó wù ká lè mọ̀ pé ọ́, ibi yòówù kó wù kó lè mọ̀ wá. Nítorí pé Ọlọ́run àánú ti fàánú gbà mí, ó sì ti dá mi láre. Bẹ́ẹ̀ ni ó ti fi agbára fún mi nínú orúkọ Jésù Kristi àti ẹ̀jẹ̀ rẹ̀ àti ikú àti àjíǹde rẹ̀. Mo di ẹni tó ń bí ògo lọ́pọ̀lọpọ̀ láì múni àkàndá ní àwọn ògo tó tayọ ògo. Ìyẹn ni pé kò sí ìdádúró, kò sí ìdálẹ́bi, kò sí ìnira kankan fún mi mọ́. Nítorí pé Ọlọ́run ti dá mi láre ni. Nípa ikú àti àjíǹde Jésù Kristi, mo ti di ojúlówó, mo di ojúlówó ọmọ Ọlọ́run àti ajogún Ọlọ́run. Gbogbo yín pátápátá, orúkọ yòówù kó ibi yòówù kó ìrìn wa, ìparun òjijì, ó bẹ̀rẹ̀ sí dé bá yín báyìí. Nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ìwà búburú, iṣẹ́ ibi bá gbogbo, tẹ́ tún kóra jọ pọ̀ àbí tẹ́ tún gbégbé iṣẹ́ ibi kan nípa tèmi. Ẹni yòówù kó kọjá, agbára yòówù kó jẹ́, ìjọba yòówù kó, ìgbìmọ̀ yòówù kó, ẹbí yòówù kó wà, ya ìparun òjijì, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín rẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù jẹ́, ẹbí yòówù kó wù jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́, lọ́nà jẹ́ àbí nítòsí nìyẹn ọkàn mi. Òun kan tí mo fẹ́ kó dá a lójú ni wípé Ọlọ́run nínú agbára àti ọlọ́run rẹ̀ àti tóbi rẹ̀, Ó ti fi agbára àti ogun fún mi, ó ti fi àánú gbà mí nípa ikú ìtàjẹ́sí àti ìrúbọ Jésù Kristi. Mo ti di àní ojúlówó ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi ni. Kò sí ìdálẹ́bi fún mi tó kà sí dàmí náà pàpàtà. Àní nínú ògo tó ga tó, àní mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo lọ́pọ̀lọpọ̀ ní rere, nítorí pé Ọlọ́run ti dà mí láre. Ọ̀yá, gbogbo yín pátápátá tẹ́ kọ̀ àìtẹ́ sọ pé àìkú ìṣítà ti jáwọ́ nínú ibi àti níwà búburú ni, èyí tẹ́ tún gbégbèsè kí gbèsè ibìkan nípa mi, èyí tó pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tó gbẹ́ kòtò ní ó jìn sí kòtò ní Olúwa wí, ẹni tó dáhùn sí ní ó tẹ̀sẹ̀ bọ́dún ẹni Olúwa wí. Àní àmúyó bí ọtí wájú rẹ̀ mọ ìyá nínú àmúyó sì jẹ́ láàjọ rọ̀. Àní ní oṣó àti ẹ̀jẹ̀ kọ́mọ̀ sí wà láì ní Olúwa ológun mi. Ìjẹ́ mo tún sọ, mo pàṣẹ, ẹnikẹ́ni yóò kọ́ yẹ bí yóò kọ́ ya, ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù báyìí lórúkọ Jésù Kristi. Àti ilé àti ọ̀nà àti gbogbo agbára, ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù lórúkọ Jésù. Tí gbogbo agbára àti gbogbo àwọn olùfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ àti pẹ́pẹ́ yà sọ pé àní ẹ bẹ̀rẹ̀ sí gbẹ dànù lórúkọ Jésù. Ẹ wọ gbó lọ kẹ́ lọ ṣègbè dànù lórúkọ Jésù Kristi. Ikú ọkà ikú rẹ̀ tìrẹ̀ nípa gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ọ̀nà, àní ẹ wọ gbó lọ kẹ́ lọ ṣègbè ní orúkọ Jésù láìsí àánú kankan. Àánú kákó lórí ayé yẹn. Ọ̀yá, ikú ọ̀pá ẹ̀ ọwọ́ ìṣòwò ọwọ́ ọ̀ka ikú láì lórí tirẹ̀ yín pátá ní orúkọ Jésù Kristi. Èyí tó rí wípé kéde àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, àní nípa ìmọ̀ àti ète àti èrò bí gbogbo pátá, àní ẹ lọ gbẹ dànù, ẹ lọ rú dànù, ẹ lọ ṣòfò dànù, àní ẹ gbẹ dànù, àní ẹ rú dànù, ẹ ṣòfò tí gbogbo àti láti ọ̀nà tí gbogbo pátá, àní ẹ ikú mú ikú láì pátá láì kú síbi kan ní orúkọ Jésù. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láì tí ó sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, síwájú àti ọjà tó mọ̀ gba ògo lọ. Ní gbogbo ọ̀nà tó mọ̀ gba ògo lọ. Ìwọ tó ní gbogbo ògo àti tó ń gba gbogbo ní ọjọ́ gbogbo. O tún ti gba gbogbo ògo lọ́jọ́ tòní. Ọ̀yá, síwájú àti ọjà tó mọ̀ gba ògo lọ. Wá tún mọ̀ jẹ́rìí agbára ní ọ̀tún àti wa lọ. Wá tún mọ̀ fi tóbi rẹ̀ ní ọ̀tún àti wa lọ. Wá tún mọ̀ jẹ́rìí ìwà láì ní ọ̀tún àti wa lọ. Jẹ́ kí ẹ̀rí rere kó túbọ̀ kún ẹnu ìkọ̀ọ̀kan wa ju tẹ̀tọ̀ ìyẹn àtàwa táwa níbí ni o àti gbogbo àwọn tí wọ́n gbọ́ tó wà nípasẹ̀ àwọn orin ni o, nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ni o, nípasẹ̀ àwọn àdúrà àti onírúurú àti ohun ètò mìíràn ni bàbá tí wọ́n jẹ́rìí agbára tó mọ̀ gba gbogbo àti wa lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, ọ̀yá, mo gba ògo, mo gba ìyìn lọ. Ìwọ tó ní gbogbo ògo àti láti mọ̀ jẹ́rìí gbogbo tó gba gbogbo tó gba gbogbo lọ. Tẹ̀bí ìwọ lẹni tó gba gbogbo ògo láti ilẹ̀ wa. Ìwọ lọ́ba tó gba gbogbo ògo dáadáa. Ìwọ bá gbogbo ògo lóòótọ́, tó gba gbogbo lọ́jọ́ tòní o. Ọ̀yá, síwájú àti àbọ̀ jẹ́rìí agbára rẹ. Ọ̀yá, túbọ̀ gba ògo lọ. Á túbọ̀ fi àjùlọ rẹ hàn. Á túbọ̀ fi tóbi rẹ hàn. Àṣẹ agbára ẹ̀dẹ̀ á túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe lọ. Ìjọba á túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe, á túbọ̀ jáde gbogbo ṣe gbogbo. Àní nínú orin ni, àní orin ọpẹ́ àti orin ìyìn ni, àti nínú àní ẹ̀kọ́ rẹ àti àdúrà gbígbà jẹ, àní onírúurú àní àwọn ètò mìíràn ní bàbá, àyà mọ̀ jẹ́rìí agbára, mọ̀ fi tóbi agbára hàn. Àti àwọn tí wà níbí àti wọn tí wọ́n gbọ́ àti àwọn ìfẹ́ gbogbo ní orúkọ Jésù. Àní kọ̀ọ̀kan ká mọ̀ rí àánú àti ọ̀fẹ́ àṣẹ inú ẹgbàá àgbọ̀rọ̀. Ẹnì kó tó wà mọ̀ pọ̀ fún èrè tó lógo tó àjọ nípa agbára àṣẹ rẹ. Ìwà láyé àtúmọ̀ fi hàn, àtúmọ̀ fi hàn ní rere àti àtúmọ̀ fa àyẹ̀wò bó ṣe fẹ́ràn. Àtúmọ̀ jẹ́rìí agbára ní rere bó ṣe, àtúmọ̀ gba gbogbo sí gba gbogbo ògo. Síwájú àti àtúmọ̀ gba gbogbo sí, àtúmọ̀ jẹ́rìí wáyé bó ṣe rẹ. Jẹ́ kó ògo tó ń jẹ́ bó ṣe rẹ. Òṣìṣẹ́ bàbá mi tó pé ìṣe rẹ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, àìmọ̀ bàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣàṣepẹ́ nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó sì tún tẹ̀síwájú láti mọ ṣàṣepẹ́, tí kò ní dẹ́kun àti mọ ṣe ire ayọ̀ ní oore ayọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, àti láti mọ jẹ́rìí wà láì ní ọ̀tun lórí ẹnìkọ̀ọ̀kan wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo, ìyìn, ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijù gba ọpẹ́ àti ìyìn mi. Olóore-ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi. Èmi tó ń ṣe èmi lẹ́mọ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo gbé ọ ga. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́. Ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ wípé o ṣe fún àwọn rere ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní. Àti fún àwọn ohun ìgbà ayọ̀ ara tuntun rere tí wọ́n tún ti dá fa, tí wọ́n tún ti dá ní ayé mi ní ọjọ́ tòní. Àti fún òre àti àṣẹ tuntun tí wọ́n tún sọ̀rọ̀ ẹ̀sọ́ sínú ayé mi ní ọjọ́ tòní. Ìjẹ́ pé ayé mi ní ọ̀tun ó tún bẹ̀rẹ̀ sí ní fọ́, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí gbólógo nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ àti ojú rẹ àti ìyọ́nú rẹ, ògo ni fún orúkọ rẹ. Wípé àríjú tí àti wá lọ, gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátá, àní ó bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún láti mọ ṣàlùfẹ́, láti mọ gbé, láti mọ gbé mi ga. Ìrànlọ́wọ́ ògo tó ga jù láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ àríwá, gúúsù àríwá, ìlà àdúgbò bẹ̀rẹ̀ sí rí gbà ní gbogbo ọ̀nà tí gbogbo apá àti ìjọ lọ. O ṣé bàbá mi mímọ́, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Àìmọ̀ bá gba ọpẹ́ Olúwa gba títí ìbẹ́mọ̀ tí mo gbóró ga, ògo, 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 ìyìn láti pẹ́ fún ọ, ìyìn ògo láti pẹ́ fún ọ. O ṣé àìmọ̀ yìí olóore ọ̀fẹ́ jùlọ, àti fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn rẹ̀ gbígbá gbogbo tí wọ́n ti ṣe ìtẹ́ni kúrò tún ní pàtàkì àti sọ fún gbogbo àwọn ọ̀nà ìrànà gbígbá tí wọ́n ti là tẹ́ni kúrò ní apá àti dímọ̀. O ṣé mẹ́mẹ́ ológo jùlọ. Ètò pé nínú ògo tó kọjá, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbẹ, mo bẹ̀rẹ̀ tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣe rere títí lè mẹ́mọ̀ tí mo gbòòrò ga. O ṣé Ọlọ́run ìyanu, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ògo, ìyìn, ọlá fọ́lọ́run àwọn ọlọ́run. Ògo, ìyìn, ọlá Fọlọ́run àwọn ọlọ́run, kábíyọ̀kòsí, ìwọ lọ́pẹ́ yẹ bàbá o, ògo ìyìn ọlá. Fọlọ́run àwọn ọlọ́run, ògo ìyìn ọlá. Fọlọ́run àwọn ọlọ́run, ògo ìyìn ọlá. Fọlọ́run ayérayé, kábíyọ̀kòsí, ìwọ lọ́pẹ́ yẹ. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run, ọba tó dára sí èmi àti ẹ, tó sì ṣe bẹ̀bẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tó sì tún ṣe rere ayọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tó sì tún mọ tẹ̀síwájú láì àti láti mọ ṣe orere ayọ̀ tó lógo jù nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan kò tó mọ ìkúrò dààmú mọ́, nítorí pé kí ni àánú tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n àti oore-ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀, ó ti fi fàyè gbà wá ní ọ̀tun, ó ti fi fún ẹnì kọ̀ọ̀kan wa ní okun àti agbára ọ̀tun ní àti wá lọ láti mọ bí àwọn ògo tó ga tó lógo jùlọ látàkókò yìí lọ. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà nínú ìran wa, ní àdúgbò, ní agbègbè, ní ẹbí, níbi tí a bá wà, títayọ làwọn mọ̀ tayọ nínú ògo, nínú ọlá àti lórí gbogbo ìtí gbogbo ènìyàn, àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n mọ̀ ti pàṣẹ wa gba Jésù ní Olúwa àti Olùgbàlà wọn, wọ́n mọ̀ ti pàṣẹ tí ẹnì kọ̀ọ̀kan wa súnmọ́ Ọlọ́run, jáwọ́ ní gbogbo tí ń ṣe ohun òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ tí ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, ẹ má jẹ́ ká gbàgbé àtúnra wa létí ìyìn ẹ̀kan láàrin oṣù. A rí pé kí ni ìjọ Monday ni ọbọ̀ sí tí ìbá ṣe. So ẹ jẹ́ ká múra láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga, láti fọpá àtẹ̀gùn forúkọ Ọlọ́run nínú ìyìn ẹ̀kan láàrin oṣù tí ń ṣe 15 oṣù. Ọlọ́run nínú àánú rẹ̀, bí a ṣe ń yìn, tá à ń gbéga, tá à ń fògo fún ní ojoojúmọ́, tá à ń fẹ̀mí ìmoore hàn níwájú ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tún ní ọ̀tún, yóò túbọ̀ mọ yin rẹ̀ lógo nínú ayé kọ̀ọ̀kan wa bó ṣe yẹn, yóò túbọ̀ gbéra rẹ̀ ga nínú ayé bó ṣe yẹn, yóò túbọ̀ dé kọ̀ọ̀kan wa lọ́la bó ṣe yẹ ẹnì kọ̀ọ̀kan wa lọ, yóò túbọ̀ mọ mú ayé ẹnì kọ̀ọ̀kan wa fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ, láti mú kí ìyìn, ògo, ọlá kó tó àmọ́ jẹ́ tirẹ̀ bí bó ṣe jẹ́ tirẹ̀ nínú ayé wa lọ. Mo gbọ́ nígbàgbọ́ wípé ẹnì kọ̀ọ̀kan wa a ti ń palẹ̀ mọ́ láti yin bàbá yẹn ní orúkọ ti Jésù Kristi. Sátánì àti ìjọba òkùnkùn àti gbogbo agbára ibi wa gbogbo wọ́n wọnú ìgbèkùn lọ. Èyí tí ó yẹ pé kí ni kò fi ní sí ìdíwọ́ àbí ìnira fẹ́nikẹ́ni nínú wa láti lè fi ayọ̀ àti dídùn yin bàbá yẹn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òmíràn tó dàbí rẹ̀, òun náà ni ìjọba ọ̀run. Wo, mọ́ fi ọ̀rọ̀ ìjọba ọ̀run ṣeré, mọ́ gbẹnikẹ́ni àbí ohunkóhun kan láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run, láti wà lára àwọn tí ó pàdé Jésù Kristi nígbà tó bá dé, láti wà lára àwọn jẹ́ pé Jésù ti pàṣẹ rẹ̀ di ẹni tí ó kún fún ayọ̀ láti lè yin bàbá lógo wípé òun padà bá ìgbàgbọ́ láyé ní gbogbo ọ̀nà. Mọ́ sa gbogbo àtàgbára rẹ̀ láti mọ̀ rí pé ó pé níwájú Ọlọ́run, ó jẹ́ mímọ́ níwájú Ọlọ́run, ó jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn fún Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo, kí ògo yìí kó sì mọ jẹ́ tọlọ́run nígbà gbogbo. Èyí tó túmọ̀ sí wípé láì sinmi àti ní àṣálẹ́, mọ rántí òfin àti àṣẹ rẹ̀ kó sì mọ ṣàṣàrò nínú rẹ̀ ní ojoojúmọ́. Gẹ́gẹ́ bí wọ́n sì mọ ń tẹnumọ́ fún wa, ẹnì kọ̀ọ̀kan wa, àní ohun kan tó lè mú kó rọrùn fún wa láti lè ṣe èyí, òun náà ni pé ká mọ kún fún iná ẹ̀mí mímọ́ ní ọ̀tún ní ojoojúmọ́, ká mọ béèrè fún àkọ́tún agbára lójoojúmọ́. Ẹ ká wá àwòkọ́ṣe lára Jésù Kristi. Jésù kò fìgbà kan sinmi láti mọ lọ sórí òkè, láti lọ mọ gbàdúrà, láti mọ béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́, ìmísí, kì í ṣe fún nǹkan méjì, láti lè ṣàṣeyọrí ni. Èyí ló ran Jésù lọ́wọ́ láti lè ṣàṣeyọrí. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, gbogbo ìkóríta tí Sátánì ti gbé dúró dè yẹn kò bá ti ṣubú ní ọ̀nà àwọn kan. Tí bí àwọn kan náà ti wá ṣáájú rẹ̀ tí wọ́n ṣubú, Nóà ṣubú, Ábúráhámù ṣubú, àwọn mìíràn náà tó ń wà tí wọ́n tún ṣe kíni, tí wọ́n tún ṣubú. Ṣùgbọ́n Jésù ṣe kíni, kò ṣubú, ó ṣàṣeyọrí. So nípa pé kíni, òrèdóòrè ó ń yẹra kó lára àwọn èèyàn, ó ń béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́. Èmi àti ẹ̀yin náà, èyí tí a nílò nìyẹn. Ẹ jẹ́ ká tún wo àwọn ọmọ ẹ̀yìn náà. Nígbà tí kí ló sọ fún wọn, ẹ lọ farasin nínú yàrá yìí ní títí tẹ́ ò fi gba iná ẹ̀mí mímọ́ àti agbára. Nígbà tí wọ́n gba ẹ̀mí mímọ́, tí wọ́n gba agbára, ìgbà yẹn ni wọ́n tún ṣe kíni o, wọ́n tún náǹfààní àti lè jẹ́ ẹni tó ń fakọyọ nípa kíkéde ìhìnrere, ṣíṣe ìfẹ́ Ọlọ́run alààyè, sísọ nípa òtítọ́ àti òdodo Ọlọ́run tí kò sì ṣe ohunkóhun kan tí ń bá wọn lẹ́rù mọ́. So nípa iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè lẹ́nu kọ̀ọ̀kan wa ti lè ṣe kíni o, ó ti lè ní àṣeyọrí nínú ìrìnàjò ayé láti lè borí gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ jìnnà. So fún ìdí èyí, ẹ jẹ́ ká máa béèrè fún ọ̀tun àtagbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ohun gbogbo tó lè mú wa kùnà ìjọba Ọlọ́run alààyè, Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan wa ní okun àtagbára àti ìmísí ọgbọ́n àti ìmọ̀ àti òye láti mọ ṣẹ́gun wọn, láti mọ borí wọn, láti mọ tẹ̀ wọ́n rì, láti mọ tẹ̀ wọ́n pa. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run, ó sì mọ jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má ṣe gbàgbé, ẹ máa rántí mi nínú àdúrà kí Ọlọ́run kó túbọ̀ mọ jẹ́ okun àtagbára fún mi, kó má ṣe dá mi dá ohun kan, nítorí pé èmi nìkan kò lè dá ṣe láì ṣe Ọlọ́run. Tí Ọlọ́run kò bá wà pẹ̀lú mi, tí Ọlọ́run kò bá darapọ̀ pẹ̀lú mi, èmi ò mọ̀ kí ni mo fẹ́ ṣe, èmi mọ̀ kí ni mo fẹ́ wí, èmi mọ̀ kí ni mo fẹ́ rò, èmi sì mọ̀ kí ni mo fẹ́ kà jáde nínú ọ̀rọ̀ Ọlọ́run. So, o tó nídìí ìrànlọ́wọ́ yìí ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lé, Ọlọ́run yóò túbọ̀ mọ rántí ẹ̀yin náà sí rere, yóò túbọ̀ mọ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa ju bó ṣe ń gbọ́ ti ẹnì kọ̀ọ̀kan wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí Adam àti Éfà ṣe rí àánú gbà lẹ́yìn gbogbo ìbínú tọ́lọ́run ti bínú sí wọn, tí wọ́n sì jẹ́ ẹni tó ń yó, tó ń bí, tó sì bí ògo àti ohun rere, ẹnì kọ̀ọ̀kan wa a rí àánú tó ga tó gbà, tó tayọ, tó lógo gbà láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè. Ògo tó ga tó lè gbọ́dọ̀ ó di ìrọ̀rùn fún wa láti mọ bí. Bẹ́ẹ̀ ni nínú ògo a bẹ̀rẹ̀ sí ní tayọ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí gbogbo ṣíṣe ìlàkàkà Sátánì, ìdìtẹ̀ Sátánì láti mú àwọn Ádámù àti Éfà ṣubú níwájú Ọlọ́run, kò dí Ọlọ́run lọ́wọ́ láti mọ mú àánú oore ọ̀fẹ́ rẹ̀ fọ̀ nínú ayé Ádámù àti Éfà, láti mọ bí ògo, láti mọ bí ire. Èmi àti ẹ̀yin, gbogbo ìlàkàkà Sátánì ó di asán dòfo nínú ayé wa. Láì kò ní dí Ọlọ́run lọ́wọ́ láti mọ ṣàánú fún wa nígbà gbogbo, láti mọ mú wa pọ̀ ní ògo, ní oríire, láti mọ ṣàṣeyọrí tó lógo tó ga jùlọ ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà kọjá ìmọ̀ àti òye ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Àti èmi àti ẹ̀yin, àánú oore ọ̀fẹ́ àti ọ̀nà tá a rí gbà lọ́dọ̀ Ọlọ́run alààyè, èyí tí a fi jẹni tó ń bí ògo lọ́pọ̀lọpọ̀ ní rere ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, tó sì ga tó lógo tó lè pé tó lójú wọn ni ní orúkọ ti Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ yẹn ó sọ wá dalágbára, jẹ́ pé ògo tá à ń bí yẹn àrí kò ní jẹ́ èyí tí a ti pàṣẹ bẹ̀ parun, ṣùgbọ́n jẹ́ pé nípasẹ̀ bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní wọ́n bẹ̀ sí gba Jésù ní Olúwa àti Ìgbàlà wọn, wọ́n bẹ̀ sí tinú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀, àní wọ́n bẹ̀ sí kó ní bó ti ṣe bí di ẹni tó ń bẹ̀ sí ṣe rere, èyí tí wọ́n kọ́kọ́ bẹ̀ sí wá ojú rere Ọlọ́run, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí tó lógo yóò tún wá pọ̀ sí láti mọ̀ fi ológo, láti mọ̀ gbóòrò àga. Àwa gangan ní ọ̀tún ní ọ̀tún á ti mọ̀ pọ̀ ní ògo àti ní èrè tó ga jùlọ látọ̀dọ̀ Ọlọ́run àrẹ wa ní orúkọ ti Jésù Kristi láì àti láíláí. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà láti ibi gbogbo, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn fún dídára rẹ sí wa, fún títóbi rẹ sí wa, fún oore ọ̀fẹ́ lórí wa, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí àmọ́ yàmọ̀ orúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo nínú ayé wa. Ayé wa nínú ògo tó ga pẹ̀lú àánú tí ọ̀lẹ́gbẹ́ tó ní wa, ó tún bẹ̀rẹ̀ sí ní fọhùn ju àtẹ̀yìnwá lọ. A tún pọ̀ sí nípa bíbí ògo lọ́pọ̀lọpọ̀ tó ga tó yẹ ojoojúmọ́ gbà àti màtí ẹnì kọ̀ọ̀kan wa lọ ní orúkọ Jésù. Gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ẹwà tó gbóná ayé wa nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, àní ọ̀pọ̀lọpọ̀ àní orílẹ̀-èdè ó bẹ̀rẹ̀ sí ní gba Kristi ní Olúwa àti Olùgbàlà. Ọ̀pọ̀lọpọ̀ àní orílẹ̀-èdè ó bẹ̀rẹ̀ sí kó nínú iṣẹ́ búburú, àìsí òkùnkùn gbogbo bẹ̀rẹ̀ sí wá sínú ìmọ́lẹ̀, àìsínú ìfẹ́ Ọlọ́run alààyè. Àní pé ọ̀pọ̀lọpọ̀ àní orílẹ̀-èdè àní ó bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ fún ìpadàbọ̀ Jésù Kristi, àní fún ògo àti ìlógo Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ayé tiwa gangan àní kò ní bàjẹ́, àní kò ní rà, yóò tún mọ pọ̀, yóò tún mọ gbilẹ̀ sínú ògo ni. Ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti bẹ̀rẹ̀ sí nígbà tí wa lọ láì àti láì ní orúkọ Jésù Kristi. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè, ìjọba ọ̀run, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè àti Jésù Kristi yóò mú wa délé. A kò ní jẹ́ ẹni ìtanù ní ìkẹyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.